Mo máa tún kí n káàbọ̀ nínú ìròyìn tí àṣálẹ́ yóò ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè. Ṣé dáadáa lẹ́wà? Happy Sunday o. Àyà náà ni mo kì í o. Ó dá aláìdènà pẹ̀lú abala lérèfé tá a mọ́ gbà wọlé, tá a ti mọ́ yọjú lójú fèrèsé, lójú window. Gbogbo ohun tẹ́ ẹ bá rí, gbogbo ìròyìn tẹ́ ẹ bá bá pàdé ń bí lónìí, àyọjú lójú window ni o tá à ń wò ta. Alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ rí nígbà tá a yọjú náà ní tẹ́ ń wò yìí. Àwọn èèyàn ti ń pín, wọ́n ti ń sọ̀rọ̀ lórí rẹ̀. Wọ́n pín kan èmi náà ní pé Ọ̀gbẹ́ni Bobby so ti gbọ́. Mo ní mo ti ń gbóòórùn rẹ̀ kó tó dé. Wọ́n ní bò ó ní, mo ní dáadáa ni. Ẹ̀yin gbogbo Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, oníṣẹ̀ṣe, gbogbo Yorùbá pátápátá, ọ̀rọ̀ kan wà. Àtògbómọ̀ṣọ́ ni wọ́n ti kọ́kọ́ ń dáná rẹ̀. Wọ́n togi sínú ààrò, wọ́n ti wá dáná sí ní ìsìn. Wọ́n wá ń bi mí pé kí ni mo rí sí. Mo ní kí ni mo fẹ́ rí sí? Congratulations lèmi ó kí gbogbo àwọn Mùsùlùmí ẹbọn náà, ẹbí àwọn náà làwọn fẹ́ òfin wọn. Mo ti ń sọ̀rọ̀ ìtìpẹ́, ọ̀rọ̀ tẹ́mi ó sọ yóò yàtọ̀. Gbogbo àwọn èèyàn ní ti ń pariwo àfẹ́, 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 ṣùgbọ́n èmi wọn mo fẹ́ represent ara mi ni o. Ṣé ẹ rí, mo ti ń sọ̀rọ̀ ìtìpẹ́, mo ti pa ṣàkàwé ọ̀rọ̀ yìí, mo ti sọ púpọ̀ lórí ẹ̀, lórí ọ̀rọ̀ Nàìjíríà, wípé mọ̀ tanra yín. Àwọn Mùsùlùmí mọ bó ṣe ń ṣe ìlú, bó ṣe ń gba ìlú. Kìrìsìtẹ́nì ní ìsìn, ìjọba ọ̀run làwọn ń lé. Mùsùlùmí náà sì láwọn ò léjọba ọ̀run tó ń pè ní àlùjánnà, wọn láwọn ò lè, ṣùgbọ́n wọ́n mọ ètò ìlú wọn, wọ́n ṣe ń gba ìlú. Bó ṣogun ni wọ́n mọ̀, bó ṣe ti ìmọ̀ ni wọ́n. In fact, ẹ̀sìn wọn, ẹ lè ya ìmọ̀ kúrò nínú ẹ̀sìn wọn. Bí eré bí eré, bí àwàdà wíwàdà, wọ́n mọ̀ yọ òótọ́ sọ. Ìlú tó bá ti ní òun fẹ́ òfin tòun, àbáwọn èèyàn kan tó bá kóra wọn jọ, ìbá àṣẹlẹ́sìn, ìbá àṣẹlẹ́yà, tán ní àwọn fẹ́ òfin tí ó mọ̀ de àwọn ẹ̀sìn làwọn wá fẹ́ fi mọ́ ṣòfin ara wọn báyìí. Kí ló fi yàtọ̀ sí orílẹ̀-èdè? Kí ló fi yàtọ̀ sí orílẹ̀-èdè tó ní òfin? Kò níyàtọ̀ nínú Nàìjíríà. Wọ́n ti ní òfin tiwọn, nítorí ẹ̀ lẹ ẹ̀ ṣe mọ́ rí tán Fúlàní mọ́ dé tán mọ́ ní àwọn làwọn ní Nàìjíríà, torí lẹ́yìn òfin Nàìjíríà, wọ́n dá ní òfin tiwọn lórí owó náà, owó tán ná Nàìjíríà, orúwọ tán fi kọ òfin yìí àtẹ̀dẹ̀ Arabic náà lórí kíní ológun náà, máa flag ológun ó wà ń bẹ̀. Mo ti ṣàlàyé kíní, ẹ mọ̀ jẹ́ àtàrà wa. Mo ti ṣàlàyé fún wa, mo ti ṣàlàyé. Ó sì wà ní ìbámu pẹ̀lú pé wọ́n ń fi gágbága pẹ̀lú Western world táwọn ń ṣèbò, tó jẹ́ pé àwọn gangan náà kó Nàìjíríà lẹ́rú. Àbẹ́ gbọ́ pé Saudi Arabia ló kó Nàìjíríà lẹ́rú ni? Mo ti sọ kẹ́, mo ti béèrè ìbéèrè lọ́wọ́ gbogbo yín títí títí, wọ́n kàn ń wọ́n ń sá sẹ́yìn kankan dá mi lóhùn ní kí lára bíìkì ń wá ń bẹ. Èmi ò bá àyànjà lórí rẹ o. Bẹ́ẹ̀ náà nígbà tí ààrẹ Tinubu wọlé, gbogbo ayé pariwo àfẹ́ Muslim Muslim. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí lẹ ṣe? Àní ọgbọ́n téèyàn bá fẹ́ gba ìlú kì í sáriwo nìkan. Ara ariwo náà wà ń bẹ́ o, ṣùgbọ́n ẹ rí i pé àwọn ilé wọn ní báyìí pariwo kankan, wọ́n rọra mọ́ ọ lọ lábẹ́lẹ̀ ní tán fi achieve gbogbo ohun tán wá. Èmi wá lérò, advice mi rè, tẹ́ ẹ bá ní gbogbo ohun tó ń sọ òye wa, kí tiẹ̀ ló ń sọ gẹ́ni tí mò ń sọ rèé. Gbogbo ọgbọ́n lábẹ́lẹ̀ bọ́n ṣe máa ń lò rèé. Bó bá wu Kìrìsìtẹ́nì náà, ṣé Kìrìsìtẹ́nì náà gbé tiwọn kalẹ̀ lọ́la ẹ̀ báyìí? Àwọn ará àwọn ní state láwọn ò fọwọ́ sí, àbí country láwọn ò fọwọ́ sí. Bó sì ṣe wà yẹn, mo gbọ́ pé kò tiẹ̀ sí ní tó jọ sàríà ní state, ṣùgbọ́n ẹ mọ̀ fọ́ o, kó mọ̀ jẹ́ wípé àwọn tó máa mú sàríà wá sí state rèé o. Kò sí ń bẹ̀ báyìí lóòótọ́, ṣùgbọ́n ó lè já wọn ní ó mú wa. Nídìí èyí, kí lẹ́yìn náà fẹ́ mú wa, pàápàá jùlọ oníṣẹ̀ṣe? Mọ̀ọ́mọ́ sọ̀rọ̀, mọ̀ọ́mọ́ tayín lólobó, mọ̀ọ́mọ́ sẹ́yìn gbẹ́rẹ́ pàkọ́, mọ̀ọ́mọ́ rọra yín lè kánná pé ẹ wá, ẹ mọ́ gọ̀ra yín. Kò sí traditional ruling. Èyí tó wà, wọ́n ti kó sábẹ́ customary fún yín, wọ́n ti wá fẹ̀sìn náà dilute ẹ̀ mọ́ yín lọ́wọ́. Torí ká ní òfin tiyín náà múlẹ̀ ni, èèyàn kan ò ní dórí àpèrè kó lóun fẹ́ wé láwàní. Ńgbà tán sì wàá gbìyànjú ẹ̀, kí lẹ fi òfin tiyín ṣe? Ẹ rí bí òfin tí wọ́n ó ṣe múlẹ̀. Ara òfin náà náà fi pa Deborah ní North o. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín ni ó forí ko, àtọmọ Kìrìsìtẹ́nì àtọmọ oníṣẹ̀ṣe. Ẹ̀yin náà gbé gbèsè. Èmi ò ní kéèyàn mọ́ oppose ẹ̀, kéèyàn mọ́ opponent ẹ̀ o, ṣùgbọ́n ńgbà tẹ́ bá opponent ẹ̀ tán, tàbí tán ti ṣáájú yín délé ìgbìmọ̀ aṣòfin, Kán tó gbé ta, ẹ rí i pé ibi táṣìírí ó ti tú ni pé iṣẹ́ ti lọ gan-an. Ẹ kò yóò yà yín lẹ́nu àwọn tó ti fọwọ́ sí. Mo rókò èèyàn kan ń bẹ̀ ń bàdàn, odidi balógun. Balógun ṣé bó yé ìbílẹ̀ ló yẹ balógun, àbí kí àbí Basọ̀run mo ti ẹ̀rí ń bẹ̀ ni? Jẹ́ ń tún wò dáadáa. Basọ̀run mọ̀ ní Basọ̀run lé Basọ̀run náà lọ di sẹ̀ríà. Àwọn náà yóò yà ń lẹ́nu. Gbogbo àwọn olóyè yín ni ọmọ òwe láwà ní gbogbo àyà. Kì í sọ̀rọ̀ àwàdà o. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi ò yè, ṣùgbọ́n ọjọ́ tí ó bá taba Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe bíi ti Deborah ní orí o, torí àwọn náà tí ó wà jáàkì ẹ̀mọ́ Yorùbá lọ́wọ́. A sì ti rí inú àwọn ọmọ Yorùbá náà àbáwọn ọmọ Fúlàní tán ti wá fi tipátipá dọmọ Yorùbá, tó jẹ́ wípé wọ́n ti ń hùwà Fúlàní láàrin wa. Wọ́n ń bá yín jórúkọ, wọ́n ń bá yín wọ́n, in fact, wọ́n tún trace wọn dénú ìdílé yín. Wọ́n náà ní ìdílé ńlẹ̀ Yorùbá. Gbogbo àwọn bọ́n sì ṣe ń fọba jẹ ní ìsìn, ọwọ́ àwọn Fúlàní wà ń bẹ ńlẹ̀ Yorùbá. Gbogbo nǹkan fi tàn wá náà ni wípé kò bá Kìrìsìtẹ́nì wí, kò bá ẹlẹ́sìn ìṣẹ̀ṣe wí, ara wọn náà mọ̀ fi dá lẹ́jọ́. Nǹkan máa sọ fún yín nìyẹn. Kí lòfin tẹ́yìn náà fẹ́ gbé kalẹ̀? Ṣé review òfin yín ni tó bá ti wà? Pàápàá jùlọ oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì ò ráyè gbogbo eléyìí. Bọ́n ṣe expand the church wọn tán ń kó èrò lọ ìjọba ọ̀run, ṣùgbọ́n tán ti kọ́kọ́ gbà tọwọ́ wọn lé ayé náà, ohun tí ó bá wọn nìyẹn. Ìwọ̀nba díẹ̀ péréte nínú wọn ló kọjú mọ́ ibi tí ń lọ pẹ̀lú Jésù ní wo àgbélébùú, tó gbé àgbélébùú rẹ̀, ó wúwo bí kò wúwo. Ṣùgbọ́n ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn mùsùlùmí nínú Nàìjíríà náà ti láwọn fẹ́ òfin tiwọn. Kí ló wá, kí ni kí náà ń pè ní kéèyàn dá dúró? Ìtumọ̀ rẹ̀ nù. Wọ́n ti ń dọ́gbọ́n gba freedom, wọ́n ti ń dọ́gbọ́n gba freedom. Wọ́n sì jáde páwọn fẹ́ country àwọn, bó tiẹ̀ jẹ́ pé mufti jáde ńgbà náà tó ní àwọn náà fẹ́ Muslim country. Ṣùgbọ́n àwọn ilé ìtàn fẹ́ ṣe fásẹ̀ríà ní ìsìn, mufti gan ò tí àmì tí gbọ́ pé mufti ń wá sẹ̀ríà ń wò ẹ̀ sì rí yóò tó kàn wọ́n náà. Ṣùgbọ́n wọn mi ò tí ì rí kí mùsùlùmí Ọ̀yọ́ jáde kán náà fẹ́ gba nation tàwọn náà tó jẹ́ ti mùsùlùmí nation. Ṣùgbọ́n ẹ wo àwọn àgbésẹ̀ tán ń gbé bí ìgbà téèyàn fẹ́ gba nation. Wọ́n já mi lórí ẹ̀. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ ò ní dùn mọ́ pọ̀lọpọ̀ nínú, ṣùgbọ́n ẹ ń bá fi etí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ tó sì fojú sùnùkùn wò yóò mọ̀ tí mò ń sọ. Ṣùgbọ́n ẹ̀rẹ̀ mọ́ retí o pé sàríà wọn ó lè wá padà wá mọ́ fi ẹ́mí àjẹ́ ńlẹ̀ Yorùbá o. Èyí. Ah, ẹ mọ́ bínú ẹ̀yin èèyàn mi, ẹ̀ sì ń retí pé kí n mọ́ sọ̀rọ̀ sàríà lọ. A ti kó lórí ibẹ̀, a ti wà lórí agbami, orí agbami la wà báyìí. Àwọn navy lẹ̀ ń wò yìí o. Èmi ti kó lórí ọ̀rọ̀ sàríà ní Ọ̀yọ́ o. Ẹ wò bí wọ́n ṣe save àwọn ọmọ yìí. Ara àwọn youth tí wọ́n rò lórí wọn wípé ó yẹ kàn lè bá ship travel out, lè jápa kàn sápamọ́ sí abẹ́ ship. Wọ́n sì gbé ìgbésẹ̀, wọ́n sì rè sápamọ́ sábẹ́ ship. Ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ iléeṣẹ́ ológun náà kófìrí wọn wípé irú kí lélẹ́ ọmọ anífowó ṣe, ṣé ẹ fẹ́ para yín ni? Bí ìgbà tí èèyàn bá fẹ́ para ẹ̀ lélẹ̀, ẹ mọ ibi tí ship ń lọ ni. Cargo ship mọ́ ni, kì í mọ̀ ṣe ọkọ̀ ojú omi elérò. Ìmọ̀ kẹrù, ó mọ̀ kẹrù wa ni, ìmọ̀ ń padà sí Europe. Ẹ̀wọ̀n láwọn náà mọ̀ pé destination táwọn ń lọ náà nù mọ́ níbo lọ́nà yín ṣe wá jọ papọ̀. Ṣé ẹ ní Google Map lọ́wọ́? Bí ìjì bá jà lábẹ́ omi, bó lẹ́sẹ̀ ṣe? Ṣé ẹ ti dira? Ṣé ẹ di gàárì? Wọ́n ṣàyọ wọn jáde o. 15 náà yọ jáde lábẹ́ ship, pọ́n fẹ́ bá ship já. Ṣùgbọ́n wọ́n ti kó wọn lọ báyìí o, lọ sí base wọn, wípé ìyẹn ní àwọn navy, wípé wọ́n fojú balẹ̀ ẹjọ́ o, wọ́n fẹ́ para wọn, àti wípé ìwé ìrìnnà wọn dà, sọ fẹ́ traffic ara wọn jáde ni. Eléyìí ga, gbogbo ọ̀nà làwọn èèyàn ń wá láti japa kó nu Nàìjíríà. Ó dẹ̀já kó ń bẹ̀ já sáré dé Èkó níbi tá a ti gbọ́ wípé wọ́n ti ń sa àwọn bámbíálà síríàbù àtàwọn ọmọ wọn ni wọ́n ń sà káàkiri báyìí o. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn agbófinró ní ìlú Èkó, ẹ̀wọ̀n bọ́n ṣe ń lé àwọn ọmọ ọlọ́mọ káàkiri ojú títì. Wọ́n ti mú kan báyìí, wọ́n ti mú wọn níkọ̀ọ̀kan èjèèjì wípé àwọn òbí yín dà? Ẹ mọ́ ba Èkó jẹ́, ẹ̀yin lẹ̀ mọ́ yàgbẹ́ sí títì.
Ẹ̀yin gan fúnra yín gan, ẹ mọ́ litter títì. Ara àwọn àlùmọ̀jèrì tó ti ilẹ̀ Haúsá wá rèé. Ṣùgbọ́n a tún wá gbọ́nú ròyìn mi pé ọmọ ààrẹ Tinubu Ṣèyí, ó fèkó lẹ̀, ó náà lọlẹ̀ Haúsá, ó rè ra blanket torí òtútù wà. Ó lè ra blanket fún àwọn àlùmọ̀jèrì tó wà ń bẹ́ẹ̀ bá ń sá sí ilé agbára ẹja wò bó ṣe lọ.
To the distribution of 10,000 blankets to provide warmth and comfort, particularly during the Harmattan season.
Òun náà lè rí yẹn o. Àwọn èèyàn ní wọ́n ṣe wọ́n ṣe wọ́n kú iṣẹ́ o, ṣùgbọ́n wọ́n bá kúkú kọ́lé fún àwọn ọmọ yìí. Mo ní àá, kí ló dé? Ìlú èbó gan, àwọn tí ń sùn táwà nú òtútù burúkú tá à ń sọ yìí. Ṣé gbogbo àlùmọ́jèrì náà wà kọ́lé fún?
Time in Kano because of the Harmattan and the cold is too much. So I decided to come through my brother, Mr. Seyi Tinubu, son of the president, to come and support all the Almajiris in Kano. We are doing 10,000. We have started with Kano with 2,000, where we go back to Jigawa, Katsina, Kaduna, all of the Northwest to support them with blankets. At least they'll be sorted and be much comfortable.
Ọ̀rọ̀ ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ ń jàre, a ní àfi tó yín létí ni o. Ẹjẹ́ wa lọ sí Borno níbi tí a ti gbọ́ wípé àwọn ọlọ́pàá mọ̀ ti gbé ìgbésẹ̀ o. Wọ́n ní 3,000 ni wọ́n dá ta báyìí o, pàápàá jùlọ láti máa mójútó ibi tí èrò bá wà, pàápàá jùlọ àwọn ṣọ́ọ̀ṣì àtàwọn tó fẹ́ mọ́ fáwọn èèyàn ní palliative kan lè mọ dẹ́kun gbogbo stampede tí ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì yìí. Mo ní stampede Wàsóbíà, Wàsóbíà, àwọn èèyàn ti sọ lóko, ó ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò, ó sì tún ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Wọ́n ní wọ́n ti kógojá 30 something people kọ̀nà pahùn, ó fẹ́ wọ 40, ó kù díẹ̀. Ẹ̀ wọ́n wá sọ wípé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán, ẹ̀ wá nìkan sọ̀bẹ̀nù. Wọ́n ní mọ̀ọ́sẹ̀ mọ́ ṣe Nàìjíríà, Nàìjíríà system, wọ́n ní bọ́n ṣe mọ́ ṣe nù. Báwọn èèyàn ò bá kú, wọ́n ní initiative pé ní tó yẹ kán ṣe rè pé ṣé wọ́n ní plan fún ọdún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ọdún ń bọ̀? Ṣé wọ́n ní security plan, safety plan fáwọn aráàlú ni? Àfìgbà tí àwọn aráàlú kú ná ní tó sì jẹ́ pé ẹ̀mẹ́ta ní sísẹ̀ntẹ̀lé léraléra wọn nọ́sẹ̀ wà ń sọjí wípé àwọn ẹ̀ka àwọn dáàbò bo àwọn aráàlú, wọ́n sẹ̀ wà ń kó 3,000 jáde. Àti ẹ̀dùpẹ́ lọ́wọ́ àwọn tó tún tán ṣètè ṣe ní ìsìn, kó mọ̀ jẹ́ pé ibi tán ti lérò rẹ̀ ni ó tún ti ṣẹlẹ̀. Ẹ̀yà kó mẹ́jàre, ẹja wá sáré dé Ìbàdàn. Ẹ mo kàn fẹ́ fi bí hàn yín ni, n ò ní sí ohun rẹ̀ sókè, ṣùgbọ́n àwa náà la máa ń sọ lórí program pé bí Nàìjíríà ṣe tóbi tó, kò sí ilé àwọn arúgbó níbi tó ti ń tọ́jú arúgbó. Mo mọ̀ rí fídíò yìí mọ̀ ni mo bá gbọ́ wọn bá ní Ìbàdàn, mo ní à wọ́n ń tọ́jú àwọn arúgbó ń Ìbàdàn. Mo sì rí environment yẹn ló neat báyìí. Mo ní ẹ̀yin ará Ìbàdàn, ẹ ṣe adúrú nǹkan ilẹ̀ sọ fún wa, ṣùgbọ́n àwọn ò fẹ́ lò ó lọ títí torí ẹ̀mí ò ṣe sí ohun mọ́ ohun wọn lẹ̀. Mi ò mọ àwọn tó ní kó mọ́ dàbí ẹni pé bóyá à ń ṣe ìpolówó ọjà fún wọn, àmọ́ wọn rí o. Ṣùgbọ́n inú mi kàn dùn wípé àwa tá a máa ń sọ wípé kò sí ilé arúgbó Nàìjíríà, àti rí kan o. Níwọ̀nba náà tí wọ́n gbìyànjú àti aládàáni ni lóòótọ́, ṣùgbọ́n ẹ wò, wọ́n tún gbé lúdò ta, ó kayọ̀ ọlọ́pọ́n fáwọn àgbàlagbà. Eléyìí dùn mọ̀ràn mọ́ràn yóò bóyá yóò sí ìjọba létí. Ó dá àròjọ mùsùlùkù ẹjẹ́ akó ń bẹ́ o. Eléyìí tá a mọ̀ fi káde lábala lérèfé ńlẹ̀, ó ní arákùnrin kan ilẹ̀ Haúsá náà ti mú o ní airport wọ́n ń bẹ̀. Bẹ́ẹ̀ bá rí bó ṣe dira, oògùn olóró ló fi dira ń tiẹ̀. Ẹ rò pé ó wọ ayẹta ni, gbogbo ẹ̀ rí gàndùgàndù. Bó bá túlẹ̀ tán ní ìsìn ń kà á bí ìgbé ehoro ni. Ẹ jẹ́ àjọ mójú wa débẹ̀, ẹ bá ń sí ohun rẹ̀ lẹ̀. Haúsá náà sọ, ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́.
Check the jacket. Remove that cloth. Frisk him first. Frisk him first.
What is this? What is this?
Remove it.
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20.
Ó Olóró lẹ̀ ń wò ó, ẹ wò wọ́n bá tiẹ̀ wá invite ọ̀pẹ́ bọ̀lọ̀ wá kó wá bá kà ní kọ̀ọ̀kan èjèèjì, bóyá yóò dàrú mọ́ lójú. Ẹ wá ní rí jù báyìí lọ yẹrí ọ̀rọ̀ Nàìjíríà oríṣiríṣi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ ó, torí ó kún sọ́sọ́ gan lórí ti arákùnrin tí wọ́n ló tẹnu bá àwọn ọlọ́pàá tó ní kán mọ́ lu àwọn ọlọ́pàá. Ọ̀rọ̀ ẹ̀ ti di àríyànjiyàn. Bẹ́ẹ̀ náà làwọn kinní náà ti dá sí, àwọn lọ́ọ̀yà ti dá sí wípé nígbà tí ò dárúkọ èèyàn kan ṣe bó ní ọlọ́pàá tó bá harass àwọn ọmọ Nàìjíríà nìkan náà ṣe kí ni kán take law into their hands. Ó ti di wàhálà, ṣùgbọ́n àmúbọ̀ bẹ́ẹ̀ náà ni Very Dark Man sọ̀rọ̀ lónìí lọ́kùn òjọ̀ kan. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lónìí. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé arákùnrin tán dájọ́ ọkú fún Ṣẹ́gun Olówó Òkèrè lọ́sùn State àtọ̀rẹ́ rẹ̀ Morákinyọ̀. Ó tú kẹ̀rẹ́kẹ̀rẹ́ ọ̀rọ̀ lẹ́ o, torí ó ti sọ̀rọ̀ báyìí fúnra rẹ̀. Bẹ́ẹ̀ náà ló wá sọ, ó ní Múrákìyọ̀ tán jọ mú àwọn ló ti ya wèrè ń tiẹ̀, wọ́n ti mú lọ sọ́gbà wèrè. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ pọ̀ nù wíkọ́ bọ̀ kí mọ̀mọ́ tú gbogbo ẹ̀ lẹ̀ fún yín. Ẹjẹ́ àpàdé pẹ̀lú ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby nù àkójọpọ̀ ròyìn báyẹn báyẹn bá pín kó kalẹ̀ kó kako, ẹ mọ̀ bá kalọ̀ o. Ó yá, má farabalẹ̀, má jíjó yòyò, bàbá mi ò ní bá mi wí, màmá ni ò ní bá mi wí. Má farabalẹ̀, má jíjó yòyò, bàbá mi ò ní bá mi wí, màmá mi ò ní bá mi wí. Ó yá, ìjó yóyó, ìjó yóyó, Ọ̀gbẹ́ni Bobby ṣe ń kálọ̀ o. Tẹ̀lé mi ọmọge, dákun má padà, tẹ̀lé mi, ìjó yóyó, ìjó yóyó. Ẹ̀wọ̀n tí mo gbà yọ sí yín lónìí, ta ló kọ ìjó yóyó, ìjó yóyó? Gírídìdìdì gírí gírídìdìdì gírí dídìdìdì dídìdìdì dídìdìdì, ìjó yóyó. Ó dá o, àná jọ tòní àwa la mú gbòòrò dùn àtúndé, kì í ṣagbára wa, Ọlọ́run ni o. Ẹ mọ̀ jẹ́ kéèyàn kankan parọ́ fún yín o, Ọ̀gbẹ́ni Bobby, ọ̀gbẹ́ni Ọlọ́run ní, kì í ṣe èèyàn kankan. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ àkọ́kọ́ fún yín láǹṣà àtàná. Gbogbo èèyàn ló gbà pátápátá lára àwọn legend wa lánàá. Gbogbo àwọn tí Ajégúnlẹ̀ wọ́n kún sórí comment. Tòní ó dùn gan, Ọlọ́run, ẹ mọ́ mi ṣe ẹ̀, ó dùn gan, ó dùn mọ́ mi gan ni. Mo rẹ́rìn ní gbogbo mo ṣe ń wá comment tí mo screenshot yẹ gbogbo eléyìí tí YouTube hide náà àrè hàn hide ẹ̀ pé lónìí lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Daddy Showkey ló kọ́ tàná. Ara àwọn legend wa ni, ó wà láyé, ó wà láàyè, bẹ́ẹ̀ náà ni ó wà ní ipò tó dára. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o fún orí ọ̀fẹ́ tá a tún rí gbà láti tún pàdé ara wa lónìí, ọjọ́ 22 nínú oṣù kejìlá ọdún 2024. Adúpẹ́, adúpẹ́ pẹ́ ògún o pé a wà láàyè o, torí àwa la ṣe tànà, Ọlọ́run sì tún mú ẹ̀mí wa tún ṣe tòní nínú ìpàdé ọlọ́mọ ìlú. Ibà ìròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sánáwọlé. Èmi náà ní ibà àkànjọ àbẹ́ǹkó, ibà fayọ̀pọ̀ tiẹ̀. Èmi náà ní ibà panilẹ́rìn, ibà ọ̀páká tó ń ṣe ọkọ̀ òpèké. Èmi náà ní ibà ọkọ̀ arúgbó, ibà rìn gínigíni. Èmi ó rìn gínigíni, ẹ̀yin ó mọ̀ rìn mí gánigánì pẹ̀lú kọ́mẹsẹ̀sán lónìí ni o, kò ní í dọ̀la o. Èmi náà ní ẹjẹ́ ń kúkú kíra mi délẹ̀, ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé, ibà yànnàná, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún. Èmi náà ń pè ní ibà ọ̀pàpà parada. Bá parada dìyàn, bá gbàdó bá parada yóò dẹ̀kọ, bí èrè bá parada yóò di àkàrà tàbí kó di èkuru, torí ní tá à ń fi èrè sí ó pọ̀, á jèrè, á fèrè jẹ́kọ́ o. A tún ti kó dé, àyà ti kó wọn bàmù sí orí tábìlì mi àti gbójú lérèfé ń ta wò ní ojú fèrèsé òun lẹ rí nínú lérèfé yẹn. Ní báyìí àwọn ọmọ gbẹnu ilẹ̀kùn wọlé tí ibi tá a ti wá mọ́ júwe ọ̀nà fúnra wa wípé júwe júwe ẹlẹ́ ò mọ́ lé wa, ṣùgbọ́n àwọn ò júwe àsìmọ́ ibi tá à ń lọ, àmọ́ bus stop tá a ti jára wa lẹ̀ lónìí, ibi tá a ti mọ̀ dàmí tútù wájú, tá a mọ̀ tẹ́lẹ̀ tútù rèé. Báyẹ̀ bá wà, bí àǹfààní bá wà, ẹ bá pín kó kálé kó kákó. Ìwọ ọrùn mú ti ń fẹ́ mọ̀ wọnú ẹrùn mi bẹ́ẹ̀ rí nǹkan a sì ṣe rẹ̀ tírìmù ẹni ó sì tún fẹ́ mọ́ wọnú ẹnu mi láì ṣe àwọn ọlọ́tí, àwọn ọlọ́tí náà máa fi irun mú, wọ́n máa fi ṣe kinní fóòmù orí ọtí. Ẹ mọ́ bínú sí mi, gbogbo ohun tí ó sàmú arẹ́rìn Lèmi mọ́ fẹ́ sọ ó dáa o, kì í sì ṣe páàrí àṣì ẹ̀ bí bá ṣe ń wá náà la ṣe mọ́ jù ú lẹ̀. Ó dáa, ní kọ̀ọ̀kan èjèèjì àwọn àkórí ìròyìn tó wà ńlẹ̀ lónìí ní bámú. Ẹ mọ́ miss comment section ní o. Abala ẹ̀yin olólùfẹ́ wa ni, ẹ mọ́ miss ẹ o. Èmi gan sọ fún yín pé ó dùn mọ́ mi. Ẹ jẹ́ kámẹ́rà yìí ó yá wo bí ìdí ẹ̀ torí à ń bọ̀ lábala sánáwọlé náà tá a ti mọ̀ ṣe cheese. Yá mi Anna Hansu, mo rí cheese yín lónìí, mo ní ó dáa bẹ́ẹ̀. Ó dá àkọ́kọ́ nínú àwọn ìròyìn tá a kọ̀ mú wa ń lọ sí Àbújá, a sì tún dé Anambra. Gbogbo ìròyìn tá a mú wá fún yín lánàá lórí ọ̀rọ̀ stampede abẹ́wà rí nǹkan níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, iná ń jó, iná ń jó, iná ń jó. Nàìjíríà ti wá di ẹlẹgẹ́ báyìí o, ṣùgbọ́n àwọn kan ti wá gbóhùn sókè, àwọn tí wọ́n lè sòótọ́ nínú ibi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń wá wàwí tán ti ń wá excuse. Àwọn kan mọ òótọ́ sọ, àmú kan wá fún yín lára wọn. Tíẹ̀tíẹ̀ ló kọ rẹ̀, lọ́ọ̀yà ni, bẹ́ẹ̀ náà ni ajàfẹ́tọ̀ọ́ àti múròyìn ẹ̀wà fún yín rí, bó ti ẹ̀jẹ̀ pé the last one tá a mú wá fún yín, òun náà sọ̀rọ̀ báyìí. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn èèyàn àṣeburúkú ṣe rere ni, àṣekàtàn tẹsẹ̀ mọ́rin. Ìgbà míì á wùwà dáadáa, ìgbà míì á wùwà tí ò ṣe ẹ̀, à ń juxtapose ẹ̀ síra wọn náà ni. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, à ń fi kọ́ ìṣe náà ni ká mọ̀ jókòó ti ìwà tí ò dá. Kò sẹ́ni tí ò ní wà tí ò dá, ṣùgbọ́n ká mọ̀ ṣe àyẹ̀wò every time, frequently, ká máa ṣe àyẹ̀wò ìwà wa, ká sì máa yọ eléyìí tí ó bá dáa kó ń bẹ̀. Nítorí ẹ̀ lèèyàn fi lè kógojá ní ilé ayé o. Gbogbo wa pátápátá imperfection, gbogbo wa pátápátá imperfect human being ní gbogbo wa, kò sẹ́ni tó perfect, Ọlọ́run nìkan, a sì lè dán Ọlọ́run. Nítorí ẹ̀ à ń gbìyànjú, torí ẹ̀ lẹ̀sìn ṣe wà láti tún ìwà ṣe, ṣùgbọ́n ẹ̀sìn ti kùnà, ìfẹ́ ló kù báyìí. Torí ẹ̀ la ṣe sọ wípé ìfẹ́ ò lẹ́sìn, tọ́rọ́jọ́ tífẹ́ bá lẹ́sìn, ọjọ́ ìnílé ayé máa dàrú. Ìfẹ́ ò ní ẹ̀sìn o, ẹ mọ̀jẹ̀ kan tàn yín o. Bẹ́ẹ̀ bá dénú ẹ̀sìn eléyìí, wọ́n á ní ẹ nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ dénú ẹ̀sìn tán, wọ́n á ní ẹ nífẹ̀ẹ́. Ìfẹ́ ló kógojá, ó la gbogbo ẹ̀já, kì í ṣòfin nìkan ló làjà, ó kó gbogbo ẹ̀, ó kógojá lórí gbogbo nǹkan. Nítorí ẹ̀, ìfẹ́ ni ẹ̀sìn tí wá ń bí. A sì máa fi ayọ̀ ṣe kí ni, a máa fa ayọ̀ pọ̀ tiẹ̀. Mọ́ gbà kéèyàn kankan bọ̀ ọ̀nù jẹ́ o, mọ́ sì gbà kí nǹkan kan ó bọ̀ ọ̀nù jẹ́. Kò sí ìlàkọjá tó lè mọ́ làkọjá, mú inú rẹ dùn deliberately. Kì í easy o, kí wọ́n sì lo oògùn ìdùnnú. Kò sóògùn ìdùnnú, o ò lè lọ supermarket, o ò lè lọ pharmacy ní ìsìnkú ní o fẹ́ rògùn ìdùnnú. Yàtọ̀ sáwọn tí ń mú oògùn olóró tán mọ́ rẹ́rìn o, tán ti mu, èmi ò ti mu kí náà wọ́n pè náà, èmi ò ti mu láòdù tí ó kàn mọ́ dá rẹ́rìn. Ìyún kọ́ là ń sọ. Ẹlòmíì ó sì mọtí, ṣùgbọ́n bá tún ti dá lójú wọn báyìí, wọ́n tún padà nú ìbànújẹ́ wọn. Ṣùgbọ́n ìwọ dúnra rẹ nú deliberately, ọlọ́run ó sì dùn àánú láṣẹ ọlọ́run àní rí ìbànújẹ́ o. Bàbá wa rí èèyàn kankan tó ń la ìbànújẹ́ kankan kọjá, kọlọ́run ọlọ́jọ́ òní kó dìídì bá wa fi ayọ̀ kúnnú wọn. Ó dá o, ká mọ̀ tún mọ́ preach ní Sunday akànnì káfí yẹn káfi tẹ́lẹ̀ ní àkọ́kọ́ nínú àkórí ìròyìn táwọn mú àfihàn náà ní ti ọ̀rọ̀ stampede yìí o. Tí ẹ tí wá jáde o, ó ní ẹ mọ́ blame Queen Naomi, ó ní ẹ mọ́ blame gbogbo àwọn tó wà ń di ìṣẹ̀lẹ̀ ti Ìbàdàn, ó ní ẹ mọ́ blame àwọn tó ṣẹlẹ̀, àwọn tó wà ń di ìṣẹ̀lẹ̀ ti Àbújá, ṣọ́ọ̀ṣì ti ẹ̀ nìyẹn. Bíṣọ̀bù wọn náà sì ti jáde, òun náà ti sọ̀rọ̀. Ó ní ẹ mọ́ blame, ó dà pé senator kan ló pín ti Òkìjà l'Anambra. Ó ní ẹ mọ́ blame kankan nu wọn. Wọ́n á ní ta nìkan blame? Ó ní gọ́ọ̀mẹ̀ntì ló fail àwọn èèyàn, ó ní gọ́ọ̀mẹ̀ntì ló pa gbogbo àwọn èèyàn, ó ní kú, ó ní àtọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ní ikú gbogbo àwọn èèyàn yẹn ti wá. Mu ní à, ó ní bẹ́ẹ̀ náà làwọn ọlọ́pàá tó ń dúró de wípé kán pe àwọn ọ̀gá ọlọ́pàá náà mọ̀ sọ̀rọ̀. Mu ní ah ah ah, wọ́n mọ̀ kín ọ̀rọ̀ tiẹ̀tiẹ̀ lẹ́yìn wípé àwọn ti sọ fún gbogbo àwọn DPO àwọn pé kán mọ̀ dúró de call àwọn èèyàn ní time season Yuletide. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ ṣàánú, pé ara aṣẹ́ táwọn gbà ní kàn mọ́ control crowd, pé gbogbo surveillance àwọn kan bọ́ sí gbòòrò, kan dọmọ wọn kúrò ń gbòòrò, pé kán bọ́ sí gbòòrò, kan da àwọn ọmọ wọn sí gbòòrò, gbogbo ibi tí èrò bá ti sùjọ sí, pé kán mójútó. Mo ní checking point lẹ́ẹ̀bọ̀n lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ tí àwọn ọ̀gá wọn rán wọn lọ́pọ̀lọpọ̀ wọn rè ń jẹ́. Táwọn èèyàn wà sí sọ̀rọ̀ sọlọ́pàá, wọ́n kó wọn pọ̀ ni, wọ́n kó gbogbo wọn pọ̀ ni. Èmi mọ ọ̀gá ọlọ́pàá kan fúnra, mo mọ ọ̀gá ọlọ́pàá kan tó jẹ́ wípé mo lè ní born again ni. Ó burú lóòótọ́ o, ṣùgbọ́n kò mọ gbowó ẹ̀yìn rí.
Mo lè sọ dáadáa, kò bá wọn gba owó ẹ̀yìn rí. Kì í ṣe bí mi tẹ́ẹ̀bà ni mò ń gbèsè lẹ́yìn. Kò bá wọn gba owó ẹ̀yìn tó ń pè lówó ẹ̀yìn, kò gbà rí. Nítọ́jú ẹ̀ sì rí lọ́wọ́ àwọn ọlọ́pàá yòókù, nítorí pé kò ṣe ìwà ìbàjẹ́ ní tí ojú ẹ̀ rí, ṣùgbọ́n ó kógun já, Ọlọ́run kò yọ. Nítorí ẹ̀ mi ì fẹ́ bá wọn kó gba àwọn ọlọ́pàá pọ̀. Gbogbo wọn ni ò dá lóòótọ́, àwọn tí ò dá pọ̀, ṣùgbọ́n mi ì fẹ́ bá wọn kó gbogbo wọn pọ̀. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn táwọn wọ̀ lọ ní ìsìn ẹlẹ́gẹ́, topic ẹlẹ́gẹ́ lélẹ́yìí. Láìpẹ́ ìlà gbọ́tán ní àwọn ọlọ́pàá fi léde. Mo sì sọ mo láwa ń dúró de káwọn ọlọ́pàá gangan kan sọ̀rọ̀, ṣùgbọ́n ń jọ bí ẹni pé ọ̀rọ̀ tán wá ń sọ ní ìsìn, action náà fi ń sọ̀rọ̀. Wọ́n mú ọmọkùnrin kan. Èmi náà sì ti ń wo ọmọkùnrin tipẹ́ bí ṣe máa ń sọ̀rọ̀ yìí, máa ń ṣe fídíò TikTok ni máa ń ṣe. Boy kan báyìí tí máa ń ṣe dread. Àmú fọ́nrán ẹ̀wà fún yín lónìí. Èpè sáà ni ìmọ̀ ń ṣépè ní ìmọ̀ ń ṣépè ní sẹ́ẹ̀rí. Mo mọ̀ pé wọ́n fojú àwọn ọmọ Nàìjíríà rà rẹ̀. Mo mọ̀ wípé ìjọba ti kùnà, wọ́n ti já àwọn ọmọ Nàìjíríà sí pàbó, wọ́n ti fail lórí ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n sẹ́rí, téèyàn ò bá ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ìjọba, ìwọ ló wà lórí ààrẹ ẹ́, ó sì tún jẹ̀bi bó o bá ṣọ́ra. Pàápàá jùlọ, ó wá mú fóònù rẹ, ó bọ́ sórí ẹ̀rọ ayélujára ní gbogbo ayé ò ti rí ọ, ó wá mọ̀ọ́mọ̀ fi okùn síra rẹ lẹ́sẹ̀. Ṣé ẹ rí i tí n bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé kílé tó máa ń sọ̀rọ̀ báyìí, sẹ́rù mọ́ bá ọ ní. A ní Yorùbá tó sọ wípé ẹjọ́ la kọ́kọ́ ń kọ́ ká tó kọjá. Ìwọ tó o bá mòfin, àwọn nǹkan jáde, ebi bẹ́ẹ̀ dàpọ̀ náà jáde. Báwo lọ́lọ́pàá ṣe máa sọ bẹ́ẹ̀? Kò ní ragbá fún ẹni tó bá ń ṣe gbogbo àwọn òun náà yá afọgbọ́n sọ, ó sì mọ tí ń sọ. Gbogbo àwọn tó wà ń di kán ba Nàìjíríà jẹ́, kò ní ragbá fún wọn. Ìyẹn yàtọ̀, ó generalize ni. Ṣùgbọ́n kó wá máa dárúkọ èèyàn kan pé kò ní dáa fún ọ, ọmọ rẹ ó kú ni. Ṣé ẹ rí boy náà, yàtọ̀ sí Ọlámídé tá a sọ pé wọ́n mú boy náà, bí ṣe wọ́n ṣe fídíò ní ohun tí ẹ̀ mọ́ threatening ọlọ́pàá ni pé kò sí tán lè fòun ṣe. Ó dàpọ̀ láwọn oògùn kan ó máa ń ṣe pawọ́dà díẹ̀díẹ̀, yóò ní ẹ láyọ̀, ẹ mú mi sí, ẹ ṣe kinní kan, bó o bá fẹ́ lóyún, ẹ wá sọ́dọ̀ òun. Ó ti fẹnu jam talk, kò sí tọ́lọ́pàá lè fún. Eléyìí tó wá sọ last ló fẹ́ kó bá kẹ́ ẹ lè mọ̀ páwọn ọlọ́pàá náà wọ́n mọ tán ṣe o. Tán bá ní tán bá mú èèyàn kankan tó insult àwọn eléyìí wá kọjá insult. Ṣé ẹ rí, criticism yàtọ̀ sí kéèyàn insult èèyàn o. Ara bully ni kó insult èèyàn. Ibi tó sì ti máa bẹ̀rẹ̀ kékeré ní school ni kó rọ́mọ school kékeré kan mọ́ káwọn kan kóra wọn jọ kán mọ́ ná ara ẹ̀ ni o. Gbogbo kìíní ẹni tí ò mòfin ní máa yà lẹ́nu. Èmi mọ òfin dáwọn ibì kan o, nítorí ẹ̀ ni mo ṣe máa fi ọgbọ́n kún tí mo bá ń sọ. Ọ wà jáde, ọ wà ní kò ní yẹ èèyàn kan tí ì sí ìṣẹ́nu comment ló ti ń kọ́ tó dojú kámẹ́rà, tó jẹ́ pé wọ́n bọ̀ wá jáde báyìí pé ìwọ tó sọ rè wá sọ̀túnmọ̀ ẹ̀, kó o tún wá tiẹ̀ mọ́ sọ pé èèyàn kan ó kù ló bá ní gbogbo àwọn ọlọ́pàá ibi tó bá ti pàdé wọn, kán máa ṣe wọ́n léṣe, kán máa dẹ́bùrú wọn, kán máa pa wọ́n. Àwọn nǹkan kan wà tó mẹ́hẹ o. Ọlọ́pàá wọ́n ní tiwọn lọ́wọ́ o, ṣùgbọ́n àwọn èèyàn náà dìṣẹ́rù. Ẹ mọ́rúṣẹ́ tí ń ṣe. Ṣé gbogbo àwọn èèyàn tó wà lórí ẹ̀rọ ayélujára lẹ mọ̀? Èmi gan-an tá a jọ wà ń bí, mélòó lẹ mọ̀ nù wà ìwà báyìí? Kì í sọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu mi lẹ̀ ń gbọ́ o. Èyí sì fọ̀rọ̀ ẹnu èèyàn jọ́ọ̀jì èèyàn. Ìwà ṣe kókó. Àìmọye àwọn èèyàn tẹ́ ń pè léèyàn gidi ń ta, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá súnmọ́ wọn, àìsúnmọ́ ni ẹni láìmọ̀ sí ẹni, bẹ́ẹ̀ bá súnmọ́ wọn, ẹ hate wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe bíi mentor lórí ẹ̀rọ ayélujára, bẹ́ẹ̀ bá rí ìwà wọn, ẹ sà bọ́rọ̀ ẹnu rẹ̀ sì ṣe dáa tó yìí. Mímì wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí ńgbà míì náà bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ gidi, out of the abundance of the heart, àwọn kan ń díbọ́n o, ṣùgbọ́n ohun tó wà nù rẹ̀ náà yóò mọ̀ jẹyọ nú ọ̀rọ̀ rẹ̀. Kò sì sí bó ṣe fẹ́ pretend tó. Àwọn tó mú òótọ́ tán tí ẹ̀ ní ìdí tó yẹ pé kankan wọ̀ lásán, ẹ̀bùn pa, ẹ̀bùn pọ̀, ó pọ̀ gan o. Mo mọ iye àwọn èèyàn tó ti send message sí mi bí ọ̀rọ̀ ẹnu ẹ̀kọ́ làwọn fi wà ń bí o. Àwọn ò kàn, àwọn kàn rí pé àwọn kan ṣàfẹ́ wà ń bí. Àwọn èèyàn kan lẹ́bùn yẹn, Kò ní ìdí kan gbọ́rọ̀ ẹnu ẹ̀. O mọ̀rọ̀ sọ, òun pọnnu mọ́rọ̀, ìyẹn kọ́ ló mẹ́lòmíì wá bí o. Ẹlòmíì kan pẹ̀lú pọ̀ mọ̀rọ̀ sọ, wọ́n mọ̀ wò pé nírọ́ ni ọ́. Bẹ́ẹ̀ bá tún mọ̀rọ̀ sọ jù, tó tún dùn jù. Ọlọ́run ò ṣe fún àwọn tó yàn tì mí. Ó dá o, mo mọ̀ tí preach kọjá àlà àmú fídíò ẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ náà là á mú ọ̀rọ̀ ti Very Dark Man, ṣùgbọ́n á pẹ́ lórí ọ̀rọ̀ ti Stampede yẹn o. Á wọ gbogbo kọ́nà yẹn, yóò tiẹ̀ wá jẹ́ kí ọ̀rọ̀ ti Naomi táwọn èèyàn ń pariwo lé lórí yóò jẹ́ kó lójútùú. Bóyá gbogbo wọn náà wà kó báyìí, bóyá gọ́ọ̀mẹ̀ntì yóò wà take responsibility. À ń bọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà lámọ̀ tún ti gbọ́ o. Ọmọ tí wọ́n dájọ́ ọkú fún lọ́sùn, ṣé mọ̀ pé mò ń sọ fún yín, mo ní ẹ jẹ́ á gbọ́ side méjèèjì, tọ̀dọ̀ ya rẹ̀ la gbọ́. Punch newspaper Sunday tóní, àwọn náà wá ṣe, ó dà pátá àtànà náà ti ṣe interview yẹn. Wọ́n wá lọ kàn sí ọmọ yẹn nínú kínní. Ọmọ yẹn wá fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ àti gbogbo tẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀ àtẹ̀yí tẹ́ ẹ gbọ́. Àwọn ọlọ́pàá náà side tiwọn, àwọn tó mú àwọn náà sọ̀rọ̀. Á wà gbé méjèèjì kẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Kò sí rọ́nù táwọn òbí rẹ̀ sọ o, ṣùgbọ́n ọmọ yìí fi àwọn nǹkan kan kún lónìí. Ọmọ yìí gangan ló sọ̀rọ̀. Wá jókòó tì í, mo wá kọ́kọ́ dissect ẹ̀, mo wá assimilate ẹ̀, mo ṣẹ̀ wá mú gègé àti kálàmú mi, mo wá kọ gbogbo ẹ̀ lẹ́ẹ̀lẹ́ẹ̀bù, n ò yọ kúrò ńbẹ̀, n ò sì fi kún. Mo wá ṣe ẹ̀dá ẹ̀ ní Yorùbá. Èmi kọ́ ni mo ní source news eléyìí, Punch lónìí. Wọ́n sì sọ síbẹ̀ pé àwọn lọ sí ibi tí wọ́n fi ọmọ yìí sínú àhámọ́, àwọn rèé gbọ́tẹnu rẹ̀. Ẹ gbọ́n mo kó mòrò lórí ọ̀rọ̀ ọmọ yìí lónìí, á wà rí á tàn mọ́ lẹ́sìn gan-an ni. Mo wò báyìí, mo ní, ah, ayé, wọ́n fọmọ rẹ̀ lẹ̀ o, wọ́n fọmọ rẹ̀ lẹ̀ o. Ọmọ ẹ̀gbọ́n rẹ̀, wọ́n lè ti lọ yẹ ògo ọmọ rẹ̀ wò tí wọ́n mọ̀. Ìwọ tó lọ́mọ gan o yẹ ògo wọn wò, káwọn iye kan rẹ̀ ti rèé yẹ̀ wò, kán wá mọ̀ bọ́ sorogún lórí ọmọ. Kì í ṣe lé olórogún, ìṣe ìyá oníyàwó méjì nìkan nílé olórogún o. Wọn a máa sorogún lórí ọmọ náà o. Wọ́n fọmọ rẹ̀ lẹ̀ o. Ó dáa, à ń bọ̀ mbẹ́ torí ọ̀rọ̀ tí irú ọ̀nkú yìí fi ṣerú nǹkan báyìí kò yé mi tó. Ẹ wàá gbọ́ àfikún tí ọmọ yìí náà fi kún, bó ṣe rí àkóbá yìí lọ́dọ̀ àwọn ọmọ kékeré kan tán lọ set lẹ̀ pé ó yá, ẹ náwó sí pé òun ni gang leader yín. Ah, ó yà ń lẹ́nu o. Á tùsù délẹ̀ lónìí o, torí n ò fi gbogbo ara sọ. Ẹ́ rí pé ẹ̀yin náà lẹ̀ ń tọ́ka mi padà sí pé ọ̀gbẹ́ni Bobby sóò tí ì gbọ́ kínní ìtàn ni, sóò gbọ́ tíya rẹ̀ sọ ni, ṣùgbọ́n mo fẹ́ gbọ́ tẹnu ọmọ tí mò ń dúró dè náà rè. Á wà á pọnnu mọ́ lónìí. Ó dá o, ẹjẹ́ àkó ń bẹ́ ń wo, ẹjẹ́ wá lọ tààràtààrà. Ó ń jọ bí ẹni pé ó dá ilé ìlànà fi káde gbogbo àkórí ìròyìn ńlẹ̀ lónìí o, nípa ti arákùnrin kan o. Gbogbo ẹ̀yin tí ọdún ti dé o, a sì dúpẹ́ tó bá wa láàyè, ìwọ̀nba tó wá wà ní àkáǹtì rẹ̀ mọ́ wò ń ràn kó kán kan tún jágbà mọ́ lọ́wọ́ o. Àná la mú ìròyìn kan wá fún yín lórí tarábìnrin kan tó rè dúró de ìyá kan ní ATM. Ọ̀rọ̀ ATM tún lélẹ́yìí o. Arákùnrin kan ló lọ sí ATM, arákùnrin Ọlátúndé Gabriel ló fẹ́ rè gbowó gbogbo owó tó kù ní àkáǹtì ẹ̀, ló sì fẹ́ rè mọ́ yọgbà díẹ̀díẹ̀ pé kó náà tiẹ̀ rí nǹkan tọ́lá nínú ọdún, kò mọ́ wojú ẹgbẹ́ ẹ̀hún tàbí kò mọ́ wọ́wọ́ wọn. Ló ń bá lọ sí di ATM. Èmi ò mọ̀ pé ATM tún máa ń gbé káàdì mi. Kò ṣẹlẹ̀ rí sí mi ń bì Nàìjíríà gbà náà lámọ̀pọ́n tí máa kó káàdì mi tó sì lọ ọbẹ̀ inú kó dúró tàbí kán ní kó wá gbà lọ́jọ́ kejì. Torí ẹ̀, èmi yìí lo ATM báǹkì mi lórí ATM báǹkì oníbáǹkì. Báǹkì kan náà tó jẹ́ tèmi yẹn ni wọ́n wà ATM machine wọn tí wọ́n ti lò. Ó lóun débẹ̀, lòun bá ti káàdì bọ̀, ló bá gbé káàdì òun mì. Lòun bá sì ní ó dáa o, ó ti gbé káàdì mi o. Ẹ̀yin ọjọ́ Sátidé ló bọ́ sí, ẹ̀yin security tó wà ń bí bó o láṣẹ ṣe, mo mọ̀ pé yìí ń ṣe òṣìṣẹ́ báńkì, ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń sọ bí kí láti ṣe sí. Wọ́n bá ní ó dáa, padà wá lọ́jọ́ Monday. Sátidé, Sunday, Monday, ṣé káàdì mi safe? Ṣé kínní? Lòun bá sì gbọ́ sí wọn lẹ́nu, lòun bá pẹ́yìn rà ibi tóun ti ń lọ, lòun ti ń gbọ́ toro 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 lórí fóònù òun. Mú ní ìwọ náà ṣàṣìṣe.
Ẹni kò ṣàṣìṣe àṣẹ, kí ló ṣe? Bó lọ̀rọ̀ ṣe lọ? Kí làwọn báǹkì sọ lọ́jọ́ Monday tó débẹ̀? Èlò ló kù nú owó rẹ̀? Bó náà ṣe kó? Kí ló ṣẹlẹ̀ gangan tá ń kó? Àmọ́rọ̀ bọ̀ ń bẹ̀ lónìí ká fi kọ́gbọ́n. Ó dà ní ìjọ àlọ́nà àwọn àkórí ìròyìn tòní ní pápákọ̀ ẹja transfer sínú abala tí ó mọ̀ kan abala sánáwọlé ìròyìn tòní. Ó dùn mọ́ mi mọ̀ràn ìmọ̀ràn ìní. Inú mi dùn pé mo tún wá pàdé báwọn ọmọ Kamila ká tún tètè ṣèpàdé tòní o, kí n tún rẹ́yìn tèmi. Gẹ́gẹ́ bí ibà sánáwọlé yín, ó yẹ ṣe cheese. Gbogbo ẹ̀yin ìyá mi dà, yóò dáa fún gbogbo wa. Ó dá alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mú ló ń bẹ́, ó ní ti ìròyìn kan tó tẹkọ̀ létí sí wa láti ọ̀dọ̀ ààrẹ. Sẹ́wọ̀n pa ààrẹ ti wà ní Èkó báyìí? Wọ́n ti ẹ̀ ní wọ́n ń globetrot tí kiri ni wọ́n ń rìn sí bí wọ́n ń rìn sọ́hùn. Àwọn náà yẹ pé ah, àwọn miss Èkó, Lagos boy. Wọ́n nílé mọ́mí wọn náà kọ́kọ́ lọ ní Aláwùsà kọ́hùn. Wọ́n ní mosque kan wà bẹ́ẹ̀, wọ́n rè kírun bẹ́ẹ̀ náà. Wọ́n yọjú sí agboolé mọ́mí wọn ń bẹ̀. Ẹni mọ́mí wọn kò sí tó ká wa sọ̀rọ̀ ẹjọ́ ọ̀rọ̀ DNA ọ̀nà DNA kọ́ la wá sọ lónìí. Mọ́mí wọn ni gbogbo aláṣẹ mọ̀ wípé mọ̀mọ́ Tinubu ni mọ́mí wọn. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́ o. Lọ́rọ̀ kan, wọ́n ní gbogbo ibi tí ààrẹ fẹ́ rìn sí báyìí, wọ́n náà ti wọ́gi lé mu. Wá ní kí ló dé? Kí ló dé tán wọ́gi lé? Ẹbọn náà wá báwọn ará Èkó sọdún ni. Wọ́n ní ààrẹ ń kominú, wọ́n ní ìbànújẹ́ dorí àgbà wọn kodò nítorí àwọn míì tán tún kú ní Àbújá àti Anambra lórí ọ̀rọ̀ palliative, lórí ọ̀rọ̀ stampede. Mo ní ó mà ṣe o. Mo ní àwọn kú lọ lórí Nàìjíríà, gbogbo ẹ̀ náà ọrùn wọn ló wà. Àbí bàbá sì ní bàbá ò mọ̀ jẹ́, àwọn ní bàbá Nàìjíríà, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ní ìsìn. Lọ́rọ̀ kan, wọ́n ní bàbá ń grief lọ́wọ́ lórí àwọn ọmọ wọn tó dòlóògbé níbi tí wọ́n ti tẹ̀ wọ́n pa. Kíní tí ẹ̀ kọ́kọ́ fẹ́ mọ̀ ṣèmí ń kàyéfì pé láì ṣẹ́dìyẹ, ṣùgbọ́n àwọn kan náà níkà o. À ń bọ̀ ń bẹ̀. Lọ́rọ̀ kan, wọ́n sá ní wọ́n ti wọ́gilé gbogbo ibi tó yẹ kán lọ wo pàdé tó yẹ kán attend sí, pé àwọn ń banújẹ́ lọ́wọ́. Mo ní Ọlọ́run ó mú inú wọn dùn padà. Ẹ já wá lọ sí inú àkórí ìròyìn míì níbi títì tán ń ṣe. Ó fẹ́ famukomoro lẹ́nu ọjọ́ mẹ́ta ìlà wa ń gbọ́, wọ́n ní wọ́n ti sọ di six lanes. Mo ní lane mélòó ni tẹ́lẹ̀ ní Coastal Road Lagos sí Calabar? Wọ́n sì ní 20 kilometre nú ẹ̀. Wọ́n ní yóò ready ńgbé ó bá fi di five, ńgbé ó bá fi di inú oṣù karùn-ún ọdún tá a fẹ́ mú ìpè yóò ti ready. Wọ́n commission ẹ̀. Àmọ́ ní wọ́n fẹ́ mọ́ commission ẹ̀ nípele nípele ní. Bẹ́ẹ̀ náà ni Umahi tán fẹ̀sùn kàn lánàá. Amú ọmọbìnrin kan wá fún yín lánàá tó fẹ̀sùn kan Umahi wípé diaspora làwọn wà, gbogbo àwọn táwọn invest sí area yẹn tán ń wọlé àwọn $250 million náà kó lé àwọn ilé tán kọ́ ságbègbè náà, pé kí ló wáá dé tán fẹ́ mọ̀ divert. Wọ́n wá lérò pé bóyá torí ẹ̀ ni wọ́n ṣe wá fẹ́, wọ́n fẹ́ pa ọ̀nà yẹn pọ̀, wọ́n fẹ́ kó bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ náà ni Umahi náà ṣàlàyé wípé ọ̀pọ̀ ọgbà tán bá ń ṣiṣẹ́ lọ báwọn, pé bọ́n bá débì kan tán rí i pé eléyìí yóò kó bá mú, yóò kó bójú, pé àwọn ti dé point kan rí tán rí àwọn fibre MTN nǹkan kan táwọn ò mọ̀ tán sì rèé fi katapila wú, pé ìgbà náà ni kò sí network ní gbogbo Nàìjíríà. Á ti tó bí oṣù 6 ní ìsìnmú lèmi náà rántí táwọn èèyàn ń complain wọn lára ẹ̀nu. Wọ́n ní àwọn mọ̀ adjust, pé gbogbo eléyìí tán wá ń fẹ̀sùn kan àwọn lórí ayélujára, lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí, wọ́n ní bó ṣe rí kọ́ nìyẹn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà emotion làwọn èèyàn máa ń fi sí. Wọ́n ní tó bá sì ti dọ̀rọ̀ ìjọba, wọ́n ní kò sí ọ̀rọ̀ emotion bẹ́ẹ̀ nínú kó oníwèé ilẹ̀ àbíwèé ilé. Bí títì bá sì jẹ́, ìjọba ló nílẹ̀. Mo ní ẹ̀ẹ́, Olúwa ló nílẹ̀ làwọn máa ń gbọ́ wọ́n nínú eré nù. Wọ́n ní èèyàn reality, wọ́n níjọba ló nílẹ̀. Wọ́n ní ṣe bọ́lọ́run ló ní gbogbo wa àti ilẹ̀ àti èèyàn. Wọ́n ní lóòótọ́ ni. Wọ́n ní ṣùgbọ́n nínú Bíbélì náà ló wà tọ́lọ́run sọ wípé òun ti fún ẹ̀yin ènìyàn ní àkóso. Wọ́n ní ìjọba sí ọwọ́ ìjọba làkóso wà. Wọ́n ní àyín náà tí ẹ̀ mọ̀ Bíbélì débẹ̀, wọ́n náà mọ̀. Lọ́rọ̀ kan, àgbà tó tónu ẹ̀jẹ̀ àgbọ̀ báyìí ẹ̀ka tó wá mọ̀ kó nu abala sáré wọlé. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára, ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu máyì. Ó ní gbogbo ẹ̀sùn tó bá fi ń kan àwọn, ó ní ẹ mọ́ dédé, ẹ mọ́ sáré mọ́ believe ẹ̀. Ó ní ẹ̀yin náà làwọn ń ṣiṣẹ́ sìn lẹ́sẹ̀ ń wọlé tẹ́ ẹ bá ń ṣe títì.
Ó ní ṣe báwọn ń fún wọn lówó, àwọn tó bá yarí pé àwọn ò ní í gbowó, pé àwọn náà dẹ̀ mọ̀. Ẹ bá ń tẹ̀sí ilé agbára bóyá ọ̀rọ̀ rẹ̀ yóò mú yes wá létí yín àbí kò ní mú yes wá. Ní pápápá àròjọ mùsùlùkùn bá a bá dé àmọ̀ tẹ̀ wájú nínú abala tí ó mọ̀ kàn.
Version of the route, we got to kilometer 16, where we have the African, to Africa, cable that came from the ocean, and we have the MTN cable. And then if we continue on that axis on kilometer 16, we'll be destroying that cable. And you're all witnesses of the fact that there was a time we had problem of network, from West African coast, and then no network was working. So what people are doing is that there's little patriotism in this country. So it is safer and better and cheaper for me to go along that coast. But it is very terrible for not only in Nigeria, but other West African countries where these cables are passing through. So we had to divert the road at kilometer 16. And then we are reappeared in kilometer 24. And unfortunately for these people that are talking, it's bare land. No houses are there. Even the Oba of Lagos, his land is affected. And he spoke to the president. President said, "No, Oba, it is for development." So if Oba can give his empty land, who else? And those who are fighting for this land are not even the indigenous of Lagos, even though it doesn't matter. But you can't be more Catholic than Pope. So if No structure was demolished.
structure was demolished?
It's a bare land. They will say, "Oh, they put sharp sand on this, oh, they did." So it's a bare land. I know the woman behind it. There's nothing she has not been talking, playing all kinds of politics, but I'm equal to the task. I'm a man of courage, so we are passing that road there, and nothing will stop it.
Thank you so much, sir.
Okay.
Thank you, sir.
Born out of envy and jealous. How can a man have a dream 25 years ago as a governor, and then God gave him the divine opportunity to actualize the dream? There is envy and jealous. The people that envy him never believe that he can turn around the economy, and it takes God for him to turn out. There's no decision taken by the president that has ever failed, including this tax reform bill. When people stop the suspicion and digest it very well, they will know it's a catalyst for the growth of every state in this country. And this Senate, you saw the chairman of the Senate Committee Works, who is PDP, moving a motion that President Bola Ahmed Tinubu must continue in 2027 so that he can complete all these projects. Because he's saying that he's not sure of any other president who have the courage to complete this project. So I'm very much happy because we are on the same platform, pushing these contractors on inherited projects to see that these projects are completed. Born out of envy and jealous. How can a man have a dream 25 years ago as a governor, and then God gave him the divine opportunity to actualize the dream? There is envy and jealous. The people that envy him never believe that he can turn around the economy, and it takes God for him to turn out. There's no decision taken by the president that has ever failed, including this tax reform bill. When people stop the suspicion and digest it very well, they will know it's a catalyst for the growth of every state in this country. And this Senate, you saw the chairman of the Senate Committee Works, who is PDP, moving a motion that President Bola Ahmed Tinubu must continue in 2027 so that he can complete all these projects. Because he's saying that he's not sure of any other president who have the courage to complete this project. So I'm very much happy because we are on the same platform, pushing these contractors on inherited projects to see that these projects are completed.
Ó dá káàbọ̀ padà, òun náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o, sọ̀rọ̀ rẹ̀ make sense sí. Ó dá àròjọ́ musolókùn ní pápápá ní ìsìn yìí ẹni torí ó ń gùn mí, mo fẹ́ ká ti wọnú àkójọpọ̀ ròyìn, ṣùgbọ́n abala tá a fẹ́ wọ̀ yìí náà, abala ẹ̀yin olólùfẹ́ wa, abala comment section, abala yín ni kò ṣeé fi ṣeré. Ẹ̀hẹ́ àyà lábala tiẹ̀, èmi ní abala tèmi, ẹ̀yin náà ní ti yín. Ẹnìkan ìjáwádé àjọ ń kọ̀wọ̀rin à ń kọ́ ọmọlùbọ̀n bíi ní o. Ní báyìí àwà tẹ́tílẹ̀kùn, mo fẹ́ kẹ́ ẹ jókòó dáadáa torí ọ̀rọ̀ yín la fẹ́ gbọ́ ní ìsìn. Àyà ti tan máikrófóònù rẹ̀ lẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ pátápátá lónìí. Ó yá, àyà nsòńlẹ̀ kó gbáwọn èèyàn wa débẹ̀ nù abala comment section. Ó dùn wọ́n mi o, mo gbádùn eléyìí gan. Ẹ gbọ́, ẹ gbọ́ mọ̀kòmọ̀rò. Ó yá. Mo máa kí yín káàbọ̀ sínú abala àti comment section lónìí. Ó dùn mọ̀ràn ìmọ̀ràn yẹn. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mọ́ mú gbọ́ lónìí, ó ní at ìyàwó Elizabeth Oyeniyàwó ní ọ̀gbẹ́ni àti ibà soloist tiwa, the stampede was caused because of hungry Nigeria. It was in Nigeria in August. Things are not easy at all. Sókì ló kọ orin tí a fi wọlé lónìí yìí o. Àwọn olórí Naija kò rí tí wọ́n rò rárá àti rárá. God will vindicate Queen And Oríyọmí, Yorùbá Nation ní ìdáhùn sí gbogbo wàhálà yìí o. Olúwa máa ràn yín ṣe o, àmín o. Wọ́n tẹ ìfẹ́ tó pọ̀ sí a yatin láti Texas, yatin ìyàwó Elizabeth sani. At the Twinsburg, wọ́n ní ibà ọkọ̀ òpèké ọ̀gá àyà kú déédéé ìwòyí o. Àwọn ìjọba wa ní stampede Nàìjíríà ló stampede Nàìjíríà, kí Ọlọ́run ṣàánú wa o. Daddy Showkey ló kọrin yẹn o. Ọdún ayọ̀ láòsè lágbára Ọlọ́run. Love tán tẹ́ yìí pọ̀ sí wa yóò kárí ilé. Ẹ bá ń gbọ́ omi dán kárí ilé. Ẹ ṣe ìyá wa o, àwa náà love yín. At Debbie Dare, wọ́n ní well done, Ọ̀gbẹ́ni Bobby. We need divine intervention into the compounded problem that Nigeria government has created for the citizens. They are blowing grammar to continue to oppress the people. Ẹnu òpùrọ̀ kí iṣẹ́ jẹ irọ́ wọn pọ̀. Budget of hope and restoration. Yorùbá Nation, no going back. Ẹ ṣeun ìyá wa, ọ̀rọ̀ yín mú yes wá, ó sì kọ́ wa lọ́gbọ́n. At 92 Ọlámi Arab Money, wọ́n ní mo lè fi àmì sọ̀rọ̀ rere mi dòdò mi. I'm happy to be Yoruba tribe. Yoruba is sweeter than ever. Love, love, love. Kudos to you, Iba Jita to the world. Ẹ ṣe yọ̀ọ̀dà fún yín o. Àti bàbá wa Rahim Yusuf, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àbọ̀rúbọ̀yè gbogbo wa. Ẹ má dá lò, mo fẹ́ fi èdè Ìjẹ̀bú, mo fẹ́ fi pọ́ọ̀tì ẹ̀ ní, ṣùgbọ́n kò wọlé dáadáa. Wọ́n ní gbogbo àwa ọmọ Yorùbá Nation àti ọmọ Yorùbá tàtà lápè síbi ayẹyẹ ọdún ìjàkadì ní ìlú Ọ̀fà ní 27 oṣù kejìlá. Odùduwà gbé wa o. Wọ́n tẹ love, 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 love. Ah, èwo ni ọdún ìjàkadì sáànù àmọ́ nara wa ni nínú ilé táwọn èèyàn ti jẹun yìí. Kọ́ ló ń ṣàánú wa o. Àwọn tó bá máa ja ìjàkadì lọ́jọ́ náà, ẹ jẹ́ kó kọ́kọ́ jẹun o. Ọlọ́run níjà rogun stampede o. Bẹ́ẹ̀ náà ni àtmọ́jísọ́lá Akínbọ̀bọ̀lá, wọn ní ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹ̀kú iṣẹ́ o. Daddy Showkey ní ó kọ orin "Somebody Call My Name Showkey". Yorùbá Nation is inevitable. Wọ́n tẹ love oríṣiríṣi colour sí ẹ̀mú tí yín bẹ̀, èmi ti mú red yẹn. Àti Yorùbá Nation Láfẹ́ TV, wọ́n ní Daddy Showkey ló kọ orin àbáwọlé o pẹ̀lú ijó gàlàlà. Ẹ̀ ṣe àwa tí Ajégúnlẹ̀ o, ẹ̀ ṣe. Wọ́n tẹ love sí a. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú iṣẹ́ takuntakun. Yorùbá Nation, no going back. At Abayomi Morufai, wọ́n ní Daddy Showkey ló kọ orin yẹn o. Ọ̀gbẹ́ni Bobby, akú ìpalẹ̀mọ́ ọdún o, ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Fire on, Yorùbá Nation unstoppable. At Dele Davis, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you are so versatile. Ẹ tún mọ bí wọ́n ṣe ń wọn aṣọ òkè. I don't envy you at all. I am very proud of your many talents. Ibà versatile Davis from South Africa. Ah, ah. Ẹ mọ̀ bá ń kí àròlé tẹ́ntẹ́n bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ bá ń kí ìyá wa Àṣàkẹ́ TV. At Fausat Garba, wọ́n ní ògidì ọmọ Yorùbá ni mí o, ọ̀gbẹ́ni Bobby, mi ò kì í ṣe Haúsá wá òkè. Nígbà tí mo rí Garba lánàá, Daddy Showkey ọmọ Ajégúnlẹ̀ ló kọ orin àkọwọlé wa ò ní o. Kò yẹ kí wọ́n tún máa fún àwọn ààrẹ tó ti jẹ tẹ́lẹ̀ ní owó ìfẹ̀yìntì kankan lẹ́yìn tí wọ́n fi ipò sílẹ̀. Ó yẹ kí wọ́n tún òfin náà ṣe bí ìfẹ́ ará ìlú bá wà lọ́kàn wọn. Adébọ́lá láti Chicago, ọ̀rọ̀ yín mú yes wá gan-an ni. Mi ò mọ owó tó tún fún wọn ládùúrò owó tán ti kó jẹ, yàtọ̀ sílẹ̀ ìtàn kó jẹ gan, owó tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti fi sìn wọ́n, tán ti fi sìn wọ́n, kì í ṣe kékeré. Wọ́n tún fún wọn lówó 27 billion. Ọlọ́run ló kàn kó fún àwọn tọkàn fẹ́ẹ́ dá òwò kéréje kéréje sílẹ̀, yóò di nǹkan, yóò di irú digba. Ẹ wọ́n bínú ìyá wa títí Lọ́lá Adé Ẹ̀kọ́, wọ́n ní ẹ kú iṣẹ́ o bàbá ìyá. Daddy Showkey ló kọ orin àkọwọlé tòní o. Wọ́n tẹ love sí a. At Adérónkẹ́ Adépọ̀jù, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Olúwa ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ stampede yìí o. Olúwa bá wa dá ọwọ́ ibi dúró o. Daddy Showkey ló kọrin àkọwọlé tòní o. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe o, àmín ẹ̀ o. Àti mo dúpẹ́ Adénúgà, wọ́n ní Daddy Showkey wọ́n ṣe lóní ṣókí. Àtìtìláyọ̀ Oyèbánjí, wọ́n ní àwa 70+ ní ìyàwó ọ̀gbẹ́ni Bobby o, a ò fẹ́ teens. Wọ́n láwọn fọmọ wẹ́wẹ́ ń bí o. Àwọn ìyàwó mi nù, yóò dáa fún yín, wọn ò ní wáyé tí ẹ pẹ́ fún wa o. Àti bàbá wo orí ìsórí ọlá wọn, ẹ máa gbọ́ ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn máa ń mú àwàdà dání, ẹ sáà máa gbọ́. Wọ́n ní àyà ikú ìpalẹ̀mọ́ ọdún o.
Ẹ jọ̀wọ́, Daddy, kí lẹ fẹ́ sọ pé ó kọrin tá a fi wọlé yẹn náà? Ó fẹ́ mo fẹ́ jábọ́ lẹ́nu mi ni. Àti wípé mo nídìí ọmọ Ìwó olódò ọba ọkùnrin tó máa sọ òfin hun tí kò sì fi ìṣirò jọ Governor Okpebholo àti ohun voice jọ Wike. Ṣe ti rí pé ọ̀rọ̀ wọn, mo ti sọ fún yín, àwàdà kẹ́ríkẹ́rí pọ̀ nú ọ̀rọ̀ wọn. Ẹ mọ̀ wọ̀rí, ọba àwo ni wọ́n fún yín ládírẹ́sì rẹ̀. Bàbá wọn rọra orí ọlọ́run is from Dallas, Texas, yóò dáa fún yín. At Motilọ́lá Akọ́mọláfẹ́, wọ́n ní ṣé Naomi àti Oríyọmí ni ó tún ṣe ìṣẹ̀lẹ̀ ti Àbújá àti Anambra o? Aláàánú kì lẹ́ní gbogbo ẹ̀yin ìjọba àti agbófinró, ẹ ro ti Ọlọ́run o, ẹ má jẹ́ kí àwọn olótìtọ́ jìyà bí arúfin o. Ebi ń pa àwọn olódodo. Ó ga o. Ebi ń po olódodo o, ebi ń po olódodo o, ebi ń po olódodo o, aláìṣòdodo wọ́n ń yọkùn. Àtàyèrọ̀ wá wá o, àmì bẹ̀bẹ̀ o, gbogbo wa máa ló fojú sọ́nà o, ọ̀rọ̀ ayé màmí fàdúrà o. Ah, orin bàbá wa nù. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi àbí Akínṣemọ́yìn, wọ́n ní kí ni mo fẹ́ ṣe ọ̀rọ̀ ìwọ ọ̀gbẹ́ni ọkọ mi ti ìbílẹ̀ tí ó gbá ski báyìí o. Ìyá mi tó gbá ski ju ara àwọn ìyàwó mi nù. Wọ́n ní so funny and humble with sense of humour. Mo gbà fún ẹ. It will always be well with us. Amen. At Sunday Oyetunde, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ibà ìròyìn nu model Daddy Showkey ló kọ́ o, also known as Baba Fufu from Indianapolis. Ẹ kú iṣẹ́ takuntakun, yóò dáa fún yín, Baba Fufu. Èmi gan baba aláàsìpọ̀ àjọ fọwọ́wẹ́wọ́ ni kọ́wọ́ lè mọ́. Àti yàwá Esther Adégbènrò, wọ́n ní Daddy Showkey, Mr Bobby, you are a great person, always love you. I love you too, mọ́mí Esther Adégbènrò. Wọ́n tẹ love sí gbogbo ara lé o. Ó yá, ẹ jẹ́ á pín àti flower tó wà níwájú ẹ̀. Àti Yeyemi Yẹmí Ìgè, wọ́n ní Ọlọ́run má jẹ́ kí gbèsè pa wá Nàìjíríà, Yorùbá nation now now, ẹ pín wa kí a tilẹ̀ mọ ibi tí à ń lọ. Mo ti jíṣẹ́ yín o, yà wá Yẹmí Ìgè. Àti yàwá Mariam Adesanya, orin náà mú bọnú wọn ní if you see my mama Hosanna, tell am say Hosanna, I dey forget Hosanna, I no get problem Hosanna. Daddy Showkey náà ló kọ orin tá a fi wọlé lónìí. Ẹ gbà á, wọ́n tún fún wa lọ́wọ́ mi, mo ti bá yín kọ o. Ìyá wa Dorcas Lámìdé, wọ́n ní ṣé Lámìdé náà ní Lámì, ṣé Lámìdé lẹ fẹ́ kọ àbí Lámìdí? Ó dáa, nine ló kángun sí i. Wọ́n ní ibà orin ìwà àti ẹnu orin mo dẹ̀ tọ́ sára àyà wa. Wọ́n bú sẹ́rìn, wọ́n rẹ́rìn ní jẹ́bẹ́ o. Wọ́n wá fi love, wọ́n fi tẹ̀lé yọ̀ọ̀dà fún yín. At Victoria Ọlọ́ba, wọ́n ní òǹgbẹ ẹ̀jẹ̀ ń gbẹ olóṣèlú, ẹ̀yin charity givers, stop for now, nítorí wípé a kò fẹ́ kí àwọn ènìyàn pa í mọ́. Wọ́n ń pa í sílé náà, àbí wọ́n ń pa í sílé nígbà tí ìjọba ò sì kàn sí wọn. Wọ́n sì láwọn send 50 50K sáwọn èèyàn. Àwọn wo náà wá send ẹ̀ sí tẹ̀bí pọ̀ tó yìí? Ìyá wa Caroline Fowósiré, member wa ni wọ́n ní ọ̀gbẹ́ni Bobby tiwa cheese, yóò dáa fún yín. Ṣé ẹ rí ọkùnrin olóṣèlú tí wọ́n interview tó ń sọ̀rọ̀ nípa bọ́jẹ̀tì yẹn, onírọ́ ni òun náà. Tó bá wà ní ipò agbára, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Opposition party ni. My regards to everyone in the house and to your family. Ẹ ṣeun ṣeun o. Family kan tá a ní bí náà rèé, gbogbo yín ní family kì í mi. Ìyá wa Sọlá Òdùmọ̀ṣù, wọ́n ní ìfẹ́ là kọjá òfin o. Ẹlẹ́sìn mẹ́sìn ló ń báyé jẹ́ báyìí. I remember growing up, we used to fast with our Muslim neighbors. Bẹ́ẹ̀ ni, a máa jí láti jẹ, mo jẹ sàárì débi. And we always looking forward to the Ramadan back then in the 70s. Bẹ́ẹ̀ ni, iyán fọwọ́rọ́gí, kì í ṣe ibi tí iyán fọwọ́rọ́gí wà, iyán jálókè jàre, mo fẹ́ mí ìṣe ẹ̀ pọ̀. Iyán jálókè la máa fi sínú ńgbà náà. Ìfẹ́ la fi ń gbé pọ̀, ṣùgbọ́n náà ẹlẹ́yàmẹ̀yà ti fọ́ gbogbo ẹ̀ pọ̀. Ó mà ṣe o, Ọlọ́run á ṣàánú aráyé o. Àbẹ́ẹ̀rí nǹkan. At Janet Adégbẹ̀dẹ, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀rù ìlú Nàìjíríà ń bà mí o, ikú lọ́tún lọ́sì, àfi kí Ọlọ́run gbàkóso. Yorùbá nation strength, agbára ní jẹ́ bẹ́ẹ̀. At olórí eyoge Emilujẹsẹ, àwọn ní olówó ayé ni wọ́n sì pọ̀ lọ́kùnrin. Cryptocurrency controller, owó owó, cash cash, owó, music music. Ìyá wa ti ń jónú lé, ó bú sẹ́rìn.
At Adétọ́lá iná, wọn ní ibà aṣojúsẹ́yìn ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ̀ ṣe oyè tuntun, ẹ kú ètò, Ọlọ́run abayín ṣe o, àmín o. Òsì ọmọlẹ̀ àti ọmọ El-Rufai nìkan ṣoṣo ló ní ọpọlọ láàrin àwọn aṣòfin wa o. Yorùbá Nation láfẹ́ o. Love, love, love fún yín àti àyà àti jàmọ́ra wa lọ́wọ́ dọ́gbandọ́gba. Àtìyá mi mo róhùn mú bọ̀ ẹja ọ̀sán mo róhùn adébọ̀, wọn ní ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n, wọ́n ti fi ọ̀wọ́n sí báyìí. Ọ̀gbẹ́ni Bobby mi náà ti mọ́ dúró tẹ́lẹ̀. Ìfẹ́ ìkàn gbò ó kàn ń gbọ́ rẹ̀ gẹ̀jígẹ̀sí ń gbòòrò sí ni o. Wọ́n ní owó ní kókó o. Ọdún adùn lọ́ọ̀dẹ gbogbo wa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kílẹ̀ mú bọ̀ pàtí mo ti cast yín. Àti àwọn Olúṣọlá Adébáyọ̀, wọn ní Daddy Showkey ló kọrin ẹ o, àmín lórúkọ Jésù. Àdúrà pọ̀ nù kínní àná, èyí tẹ́ ẹ bá sàmì sí ń bẹ̀, àdúrà ti gbà. Àti àwọn Hannah Unsu, wọn ní cheese, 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 wọ́n fi mu sílé, wọ́n wá bú sẹ́rìn ayọ̀, kò ní dìbànújẹ́ mọ́ yín lẹ́nu. Àtolúṣọlá Adébíyì, wọ́n ní Daddy Showkey, wọ́n ṣe ní ṣókí, wọ́n fà long rárá. At Hannah Unsu, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwọn arúgbó, ẹ kò ní wọ̀ lójijì, àmín o. Ọwọ́ Ọlọ́run ní rere kò ní kúrò lára yín tọmọtọmọ àti aya lórúkọ Jésù Kristi, àmín. Ọlọ́run yóò mú wa dé ilẹ̀ ìlérí ní kíákíá. Yorùbá Nation now, now, now. Love, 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 love from Eastern Texas. We love you too. Àti arábìnrin Oyíndàmọ́lá, wọ́n ní bàbá wa ọ̀gbẹ́ni Bobby, wọ́n ṣẹ́jú sí mi, àbí smiley yẹn náà wọ́n ṣẹ́jú ní ẹ bá ń gbọ́ iná lẹ́rìí yẹn pàlàbà ó lè ṣe ní léṣe. Wọ́n ní ibà àárọ̀, ibà ọ̀sán, ibà alẹ́, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, ibà Olúyọ̀lé, ṣùgbọ́n ẹ kú iṣẹ́ takuntakun. Love, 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 love. Ọlọ́run náà ní bá gbogbo wa. Bí àwa Riskat Adigun jẹ́ nǹkan pín tiẹ̀ kó tí n tó ka message yẹn, jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun, nítorí arábìnrin tẹ́ ẹ fi owó ránṣẹ́ sí wọn náà ti rí o. Arábìnrin tí Boko Haram tó ṣe ọkọ wọn lọ́sẹ̀ tí wọ́n fi sọ wọ́n di opó ọ̀sán gangan pẹ̀lú ọmọ mẹ́rin. Yorùbá ni wọ́n, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run lò yín àti ìyá wa Sọlá Ọ̀dùnmọ́sọ. Ẹ mọ́ bínú, mo mọ̀ pé tí n bá bá yín sọ ẹ̀ ní jẹ́ ń dárúkọ yín, ṣùgbọ́n wọn ò dáa torí wọ́n fohùn ránṣẹ́, wọn ó send message yẹn sí yín. Bóyá kẹ́ẹ̀tì ẹ̀ tó rí news ni wọ́n ti send message. Wọ́n dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Àwọn àtọmọ wọn ti rẹ̀rọ ọlọ́ta, ọmọ wọn tó fẹ́ ṣe WAEC ti ṣe. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ìwọ̀nba táwa náà ní a tún fi kún un. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú àdúró tí o, ẹ mọ̀ ń rí o. Orí ibi náà lẹ ti mọ̀ mí o, ṣùgbọ́n ẹ dúró tì mí. Ẹ ṣé o, gbogbo ilé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Bẹ́ẹ̀ náà ni at ọmọ káàárọ̀ ojíire, wọ́n ní be careful how you embrace a cashless economic system, especially under the Nigerian tyranny. They can delete your digital assets, put an expiration date on it, or control what you can buy with your money. At Adéjùmọ̀ Ismaila, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, abọ́rúbọyè àbọ̀yèbọ̀ ṣiṣẹ́ o, ogbó atọ́ asúre ìwòrìwò fún àwọn babaláwo ti pọ̀ ń bí ọ̀dà fún yín o. Mo ṣàṣẹ sí o, àṣẹ wàá wọ́n bá wa kìdélẹ̀ ni. Bí àwa Riskat Adigun, wọ́n ní maybe you are new there or you are among of them. Woolwich it's been like that for so many years. So the news is not fake. We have areas like that in London, not Woolwich alone. Governments are working on it seriously, believe me. Otherwise, Ẹ ṣe ìyá wa for that feedback lórí ọ̀rọ̀ Woolwich. Àti Bísí Mákànjọ́lá, wọ́n ní ibà gbáǹkọ́gbì, ibà sanuwọlé, ibà gbémi débẹ̀, ibà tíkùmíyàn tìkùyù tíkùmíyàn tìkùyù. Wọ́n tẹ love sí gbogbo ilé o, mo fi jíṣẹ́ o. At olórí Adéwọlé, wọ́n ní ọ̀rọ̀ ọkùnrin awúrú yìí dàbí òwe Proverbs tó lọ báyìí pé ẹni tó ṣáájú kò rí ẹbọra, ẹni tó wà lẹ́yìn ń garùn overreach. Ọ̀gá rẹ̀ Àtíkù àti Òbí ha wọ́n tight láti win ìbò náà. À ń bèlè tàṣí ẹni tí kò lẹ́nu níbẹ̀ tí àwọn ènìyàn kò mọ̀. Èmi gan mo mọ̀ rí, mo ṣe gbúrò wọn ni.
At Abímbọ́lá Ilésanmí, ara member wa ni wọ́n ní ibà kanjú abẹ níkò, ẹ ò ní ṣìṣe lágbára Elédùmarè, àmín o. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn èèyàn wa gbogbo ní Nàìjíríà kí ebi burúkú má pa wọ́n o, débi tí wọ́n á máa wá oúnjẹ ọ̀fẹ́. Nàìjíríà ti tán, Yorùbá Nation, no going back. Abẹ́ẹ̀rí nǹkan kọ́lọ́ ń ṣàánú wa o. Abájọ tán náà fi ń pọnnu mọ́ pé n tí àwọn diaspora ń ṣe lọ́rọ̀ àwọn ìjọba ní sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní kò mọ̀ níwọ̀nba o. Èmi gan mọ iye tó ti jábọ́ lára mi lẹ́nu ọjọ́ mélòó kan yìí. Bẹ́ẹ̀ náà ni at Kòfó Williams, ìyá mi Kòfó wá á ó tójọ́ mẹ́ta. Wọ́n ní love has no religion, that's deep. Ẹ jọ̀ọ́, ẹ bá ń follow ìyá wa, ẹ bá ń subscribe sí YouTube wọn. Ìyá wa Kòfó Williams, yóò dáa fún yín. Òótọ́ la sọ, love has no religion. Ìfẹ́ nìkan ni ò lẹ́sìn. Ọjọ́ tó bá ti lẹ́sìn, ayé dàrú nìyẹn. Ìfẹ́ tẹ̀sí ń wò yẹn náà kì í ṣẹran ìlú kan, kì í ṣe èbó, kì í sì ṣaláwọ̀ dúdú. Ìfẹ́ cut across, Bíbélì pé bẹ́ẹ̀ náà ni. At White Team, wọ́n ní Yorùbá are great people. Ọpọlọ àwọn ọmọ Ìgbò kì í ṣe ẹni rere rárá. Tí ọmọlàkejì bá soríire, ṣe ló yẹ kí inú ènìyàn dùn, ṣùgbọ́n kì í ṣe bíi ti àwọn ọmọ àjòkúta mọ́mú mi kankan. Ìfẹ́ làkọjá òfin o. Ọlọ́run á fún àwọn ọmọ Ádámọ̀ nífẹ̀ẹ́ despite ethnic differences. Ọ̀rọ̀ ńlá lẹ sọ o. Ah, ó bà mí, mo fi sọgbọ́n. Náà ni at Ọláyínká Adésínà, ìyá mi dáadáa, bàbá 70 nǹkan, wọ́n ní ibà Yọ̀míkún and ibà gbé wa débẹ̀. Olúwa máa fún yín ṣe o, kó mọ̀ bá wa ṣe ní ìyá mi. Olúwa yóò bá wa tún àwọn ìdílé tí ó fi tó tí òfò sẹ̀ nínú o. Olúwa yóò sábà lé gbogbo àwọn ọmọ wa lórí o, àmín o. Àwọn àdúrà táwọn ìyá wa máa ń gbà, Ọlọ́run ó sábà àgbo rẹ̀ lé wa lórí. A dá ọwọ́ ibi dúró ní orílẹ̀-èdè wa, àmín o. Olúwa Ọlọ́run kò ní jẹ́ kí wọ́n sọ wá ní orúkọ ìyá àti bàbá ò sọ wá ní orúkọ Jésù, àmín. I feel so sad on the incident involved Oriyomi and Queen Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì. Pẹpẹ kí pẹpẹ tí wọ́n gbèrò lórí ìrìn àjò ayé wa, iná Olúwa gbẹ̀mí lórúkọ Jésù. Ẹ ṣàmín, ẹ díjú. Olùgbèjà òde ọ̀run yóò dìde fún àwọn ọmọ rẹ̀. Yorùbá Nation ní tiwa o. Ibà Yọ̀míkún àti sáré wọ sẹ́sàn àdúrà àwọn àfàdúrà jagun mọ́ àwọn mọ́mọ́ wa yìí. Ṣe é rí àwọn abiyamọ gan rèé. Ẹ ṣeun, ìyá wa Désínà. Bẹ́ẹ̀ náà ni at Òkòdógbè Grace Ọlápẹ́jú, wọn ní ọ̀gbẹ́ni Bobby, àkú ìpalẹ̀mọ́ ọdún, ọdún ayọ̀ la ó ṣe ní àṣẹ Èdùmàrè, àmín àṣẹ. Wọ́n ní láti sókè ní ó kọ orin o. Gbogbo ogun stampede here and there is very sad, ṣùgbọ́n ìtìjú ńlá ló jẹ́ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé ebi ni wọ́n fi ń bá ará ìlú jà, ṣùgbọ́n kí àwọn ará ìlú náà maintain orderliness ní all they do, kí wọ́n yéé hùwà bí ẹranko, kí Ọlọ́run nu omijé nù ní ojú wọn àwọn tí ó kàn, àmín o. Ẹni tẹ́bi ń pa òsè ní hùwà bí ẹranko. Ìyá mi, wọ́n febi pa àwọn èèyàn gan nílùú yẹn, gbogbo ẹ̀tọ́ wọn náà ti jẹ máyé. Bẹ́ẹ̀ náà ni at Kẹ́hìndé Adánrí, wọ́n ní Daddy Showkey, ẹ ṣé, àrí message yín o. At Ayọ̀délé Joseph, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, well done, sir. Is Almighty God doing wonders among the Yorubas? Things is just the beginning of new goodies. Amen. At Gbeminiyi Akànní, wọ́n ní Daddy Showkey is the person that released the album. God, there should be divine intervention in all ramifications. Amen. Wọ́n tẹ love. God bless you. At M Adéọlá làwà, àwọn ní ọ̀gbẹ́ni Bobby, ibà gbogbo obìnrin, ibà yọ̀. Ẹ wọ́n mọ̀ jẹ́ káwọn daddy bínú. Ibà gbogbo obìnrin bò, ibà gbogbo obìnrin bò. Ẹ gbọ́, ẹ̀yin ìyá wa sẹ́, ẹ̀yin bàbá wa sẹ́ fọwọ́ sí. Jesus is Lord. Ẹ mọ̀ kújọ́ mẹ́ta, bàbá mi. Member wa ni wọ́n ní Daddy Showkey adé for Ketu, Ketu lẹ́yìn wá. If you see my mama Hosanna, tell am say Hosanna. Adé for Ketu. Ẹ mọ̀ bá ń kí gbogbo àwọn ará mi ní Ketu o. Àrẹ́sẹ̀ pa mi nù ńgbà kan. At Ọlábísí Adéjùmọ̀bí, wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún ìjọba Nàìjíríà kí wọ́n padà rántí ìjọba Túndé Ìdíàgbọn. In his time, there was what we called queue in everywhere and in everything. They should know how to impact it in people's life. Ojú ń kan àwọn èèyàn, àwọn tójú ń kan ló pọ̀ jù Nàìjíríà. Kádẹ̀ ni wọ́n fi sùúrù ṣe náà ni ọ̀pọ̀lọpọ̀ ní ò bá sọdún ayọ̀.
Pẹ̀lú báwọn èèyàn ṣe ń gbé ìrànlọ́wọ́ dìde tó Nàìjíríà, tí ìbá ṣe tàwọn èèyàn, àwọn èèyàn ràn yàn lọ́wọ́ Nàìjíríà gan, wọ́n lójú àánú gan o. Bí ẹ̀dẹ̀ tún wá rí gbogbo stampede tó ń ṣẹlẹ̀ yìí, kò ní yà yín lẹ́nu pé ẹlòmíì ojú kòkòrò náà bá débẹ̀. Ẹni tó kọ́ ọmọ mẹ́rin lọ, tó fẹ́ fi ọmọ mẹ́rẹ̀ẹ̀rin gbowó, ẹlòmíì kọ́ àwọn ẹbí ẹ̀ pé ó yá, ẹlòmíì ó gba àpò ráìsì yóò rèé ta ni. Àìmọ̀ wọ́n ń ṣe ń chọ́ọ̀chì ń bì náà, ẹ̀ ń bá ní ìdí ẹ̀ ní ó lọ díẹ̀. Gbogbo èèyàn kọ́. Bí olórí ṣe yẹ kó ní àánú náà ló yẹ kọ́mọ ẹ̀yìn náà fàánú ṣe. At Sulaiman Ọláwálé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Daddy Showkey ló kọrin yẹn o. Bobby, you are too much. Ọlọ́mọ̀ni à ń gbádùn ẹ o. Gọ́nsọ̀n kò séwu lóko àfi gírí àparò. Ẹ ṣe, kò sì ní séwu, kò ní béwu dé. Ọlọ́run ni o, kì í ṣe èèyàn. Ìyá wa Olúfúnkẹ́ Fájimólú, wọ́n ní what happens in Ibadan is poverty. Makinde and federal government of Nigeria have to do something for the poor. Bẹ́ẹ̀ náà ni àti ní Anambra àti ní Abuja. Ọlọ́run sáà mọ̀jẹ̀ ó tún ṣẹlẹ̀ ń bò míì tá a bá tún ní ká múròyìn míì wá fún yín lọ́la báyìí, torí ọ̀rọ̀ Nàìjíríà ó tójú sọ aráyé o. At Juliet Ayẹni, wọ́n ní she said Ibadan children, but people came from Ìlọrin, Ọ̀yọ́, Abẹ́òkúta, Ìṣẹ́yìn. Ṣé lóòótọ́ City Naomi yẹn? And why are people so greedy to leave your town and go to Ibadan, not waiting till when it comes to your own town city, your own city, and travel to Ibadan to go and create problems? Tó jẹ́ kérò pọ̀ jù nìyẹn. Lórí 5,000 àwọn èèyàn ń lọ láti Ìlọrin. Ah, mi ò gbọ́ rí. At Modúpẹ́ Simon, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Daddy Showkey ní o. Wọ́n wá tẹ love sí àrí àtẹ̀jíṣẹ́ yín o. At Ayọ̀ọ́lá Babátúndé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ju gbogbo rẹ̀ lọ, orílẹ̀-èdè Yorùbá tiwa láíláí làwa ń fẹ́ jọ. Wọ́n fi love ẹyọ kan sí i. Yorùbá nation no going back, Yorùbá nation no retreat, Yorùbá nation no surrender. God bless you, Ayọ̀ọ́lá Babátúndé. At Dúpẹ́ Bello, wọ́n ní Bobby, kí la ṣe fẹ́ pélé sí? Ó ga o. Kí Ọlọ́run kí ó lọ ṣáájú àwa Yorùbá, kí Ọlọ́run kí ó bá wa dojú gbogbo àwọn Fúlàní ìbólẹ̀, kí wọ́n kọjú ìjà sí ara wọn. Ó ti rí bẹ́ẹ̀, ó wọlé, àṣẹ kò yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ hallelujah, ẹ mọ̀ bí ṣe o. At Modúpẹ́ Simon, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọkọ mi ti parọ́ mọ́ mi nínú ilé torí wípé mi ò ní nǹkan mìíràn tí mi ń wò, but ọ̀gbẹ́ni Bobby, ààyè o. Wọ́n ní mo ti ń fẹ́ ọ̀gbẹ́ni Bobby ní, ṣùgbọ́n àyà ni ọkọ tèmi o. Ẹ bá mi sọ fún àyà wípé mi ò fẹ́ orogún ò dáa, wọn ò jíṣẹ́ yín fún àyà o. Àwọn ṣe nǹkan o. Sọ daddy náà wọ́n wo program wa, ẹ wọ́n bá ń kí wọn o, wọ́n jowú fọ́. Bẹ́ẹ̀ náà ni àtọ̀lápẹ́jọ́ àṣàyè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby tiwa nìkan, ibà gbàǹkọ̀gbì, ẹ kú ètò ti ọlọ́mọ ìlú o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún yóò bá wa láyọ̀ àti àlàáfíà, àmín o. Daddy Showkey ọmọ Ajégúnlẹ̀ Paraku ló kọ orin àkọwọlé tòní o. Ó gbó bí ilẹ̀ Gálílì ní o, kì í ṣe bí ilẹ̀ Kénáánì o. With love from Chicago. A ẹ ṣe, ó yọ̀ lẹ́nu mi jábọ̀ ní àti Kénáánì àti Gálílì náà, ìlú kan nu Bíbélì ni. Bẹ́ẹ̀ náà ni at Adébísí Kúkú, wọ́n ní Daddy Showkey ló kọrin yìí o, ẹgbàá ń tààràtààrà. At Juliet Ayẹni, wọ́n ní brother Bobby, good job, ẹ kú iṣẹ́ takuntakun, gbogbo alájọ ń ṣe o, Ọlọ́run ló sì fààyè lẹ̀ fún wa tí ń bá wa ṣe. At Ọ̀pẹ́yẹmí Ọ̀páyẹmí Silvercom, wọ́n ní Daddy Showkey song that. Thanks, Daddy Bobby, ẹ ṣé bàbá wa, yóò dáa fún yín. At Túndé Àkànní, wọ́n ní Bobby, gbogbo ìgbà ni mò ń gbádùn ètò yín o, Ọlọ́run ni o, èmi gan ń gbádùn yín. At Àbáyọ̀mí Ahmed, wọ́n ní hello sir, ikú iṣẹ́ takuntakun o, Ọlọ́run á máa bá yín ṣe, àmín o. God Almighty will continue to renew your strength. Daddy Showkey ní olórúkọ olórin tí a fi wọlé lónìí. Happy Christmas and Happy New Year in advance. Yorùbá nation no going back. Ẹ ṣé o, bàbá wa Àbáyọ̀mí Ahmed. At Jeremiah Obanisola, wọ́n ní ibà gbé wọn débẹ̀ of Yorùbá nation, you're too much as you dey remind us part songs of our legend. Na Daddy Showkey sing the song Jayé lọ Bobby mi, mo ń jayé Ọlọ́run. Bó o lẹ ṣe mọ̀.
Ó yá, ní báyìí, ẹ jẹ́ á sún sọ́dọ̀ ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby, torí sunsun láàyè gbà sunsun sáàlàyé. Káwa náà rè gba palliative tiwa nínú ìròyìn tòní. Àwa ò ní stampede ara wa ń bí torí ibà mẹ́tò àwa mẹ́tò ń bí. Èmi ọmọ yín náà ní o, àyà á fi ìpàdé sayọ̀ lọ́la. Ó dá ẹ káàbọ̀ náà lẹ́tí gbọ́ yẹn o. Àyà àtẹ̀yìn olólùfẹ́ wa, ẹ kàn sáà ń pa mí lẹ́rìn ẹ́. Mo kàn ń fi kọ̀rọ̀ ẹ̀kẹ́ ni mo fi ń rẹ́rìn bí ìgbà téèyàn di ẹyin sẹ́ẹ̀kẹ́. Kọ̀rọ̀ ẹ̀kẹ́ ni mo fi ń rẹ́rìn, pàápàá jùlọ ẹ̀yìn ìyá wa ẹ tẹ́ ẹ láwọn daddy ń sọ wípé ṣé ìwọ àti Bobby ń ṣe wọléwọ̀de ní ibo lẹ́ ibo ni Bobby àti mummy yín lálá ti pàdé? Ẹ̀yin daddy, ẹ̀yin daddy, àwọn ọkùnrin máa jowú náà, ṣùgbọ́n èmi lọkọ arúgbó ń bì. Mọ́mọ́ wa kan náà ní irọ́ kò sí ẹyọ àwọn, wọ́n ní ẹyọ àwọn ọmọge, àwọn omidan kú o. Wọ́n ní àwọn arúgbó ní ìyàwó mi. Yóò dà fún gbogbo wa. Ẹ̀yin daddy náà, ẹ má bínú. Bàbá mi Adésì, bàbá 70, ṣe é bínú? Ìyá mi abẹ́ Akínṣemọ́yìn náà dà, yóò dáa fún ẹ̀rí comment wọn náà ń bẹ̀. Gbogbo wa bá a ṣe mọ́ fayọ̀ pọ̀ tí ẹ̀rí ẹbí kan ní gbogbo wa. Ọ̀dà èmi náà kú ti rí bàbá kan tán pé mo sọ fún yín lọ́jọ́ sí tán dì dick send voice note sí mi. Mo bá pè yàn padà, mo ní, "Daddy, kí ni voice note ẹ send sí mi? Ṣe é ṣe mistake send ẹ?" Wọ́n láwọn ṣe mistake o. Kó kìlọ̀ fún, kó kìlọ̀ fún, kó sọ ara rẹ lẹ́yìn ìyàwó àwọn. Mo ní náà bá bú ẹ̀rín. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ìyàwó àwọn ní òkú mọ́jú Bọ́bì lọ, Bọ́bì ní Bọ́bì lọ. Kí ló dé? Bọ́n bá jọ wà níbì kan náà ni wọ́n mọ̀ sọ pé ẹ mọ̀ ń gbé nǹkan bẹ̀yìn. Àwọn ní àdáàdì, ẹ jẹ́ ara mọ̀ fi ṣe báyìí náà ní eré là ń fọ́ máa yọ ṣe o. Àdúpẹ́, ìbànújẹ́ ò ní wọlé wọ. Ó dáa, ẹ jẹ́ serious ní báyìí. Àmọ́ wọnú abala ròyìn lọ. Ẹ serious, ẹ serious, ẹ jókòó déédéé, ẹ wá nǹkan olómi tútù tàbí nǹkan táìmọ̀ gbogbo ohun tó bá bá lọ́dọ̀ yẹn mọ̀ fi rẹ̀ ń gbẹ. Inú ọdún láti wà, ìmọ̀ ọ̀pẹ́ ti ra oríṣiríṣi ilé. Ẹ mọ̀ mú tán kó tó dọjọ́ ọdún o. Kẹ́ ẹ ra mọ́ sẹ́mu bí straw bá wà, ẹ ti straw bọnú rẹ̀, kẹ́ ẹ rọra mọ́ fi fà á. Ṣùgbọ́n ẹ wọnú tẹ́ ẹ bá mú, bóyá kẹ́ ẹ dànù kọ́ọ̀pù. Tẹ́ ẹ bá wà Nàìjíríà, oríṣiríṣi nǹkan náà ń tà fún yín ní Nàìjíríà nísìnyí o, àní sì mú o. Kẹ́ ẹ wá wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjèjà tì í, káwa mọ̀ gbéra wa débẹ̀ lónìí náà ni kò ní dọ́là báyìí. Ẹ bá yọ, ẹ bá kún kó kálé kó kákó, ẹ mọ̀ bá fi tọ́tọ́ rí àwọn èèyàn yín náà. Ó dá àkọ́kọ́ nú ẹ̀, ibi tá à ń lọ tààràtààrà náà ni ọ̀dọ̀ tíẹ̀tíẹ̀ là ń lọ. Ẹ wá gbọ́ bí ó ṣe sọ̀rọ̀ sí ìjọba, tó sì sọ tó ní ẹ kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là bí ẹ yé tẹnubà gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ pé ìrànlọ́wọ́ ló fẹ́ ṣe. Pé kí ló dé tẹ̀ ń tẹnu àbùkù bá wọn? Èyí tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, èyí tó ṣẹlẹ̀ ní Àbújá, èyí tó ṣẹlẹ̀ ní Anambra, ní Òkìjà, pé sánmọ̀ọ́mọ̀ wá pète pèrò pé àwọn fẹ́ pa àwọn èèyàn ní àbọ̀ mú kùmọ̀ dání, pé ká láwọn èèyàn mọ òfin ni wọn ò ní ṣe báyìí. Mọ́ sọ̀rọ̀ lọ́ọ̀yà sílẹ̀ tó ń sọ̀rọ̀ agbẹjọ́rò tiẹ̀tiẹ̀ wípé òun sì tún mọ ẹ̀tọ́ láti jàjà fún ẹ̀tọ́ ọmọnìyàn, pé ojúṣe ọlọ́pàá ni kí wọ́n máa ṣe surveillance káàkiri àdúgbò, pé gbogbo pé wọ́n rè ń ṣe kinní sójú títì, pé iṣẹ́ wọn gan ìwọ̀nba ni. Torí ẹ̀ náà ṣe ní traffic police, àwọn yẹn ló ní ojú títì, kán rè máa ṣe checkpoint lójú títì. Ṣùgbọ́n iṣẹ́ ọlọ́pàá gangan ó sì wà. Bẹ́ẹ̀ bá dé UK, bẹ́ẹ̀ bá dàdúgbò wa ń bì náà, wọ́n máa ń patrol kiri ní. Tán bá ti rí wípé èrò pọ̀ ń bì kan, wọ́n á dúró. Wọ́n ní kò ní ìdí kan fìwé pè wọ́n, kò ní ìdí kan invite wọn, ojúṣe wọn ni. Pé sọ máa ń fìwé pe dókítọ̀ láti wá ṣiṣẹ́ abẹni tán bá gbèrò wá, tán bá gbẹ́ tí nǹkan ṣe wá, tí wọ́n máa ń fìwé pe dókítà láti tọ́jú rẹ̀ ní? Ṣé bí wọ́n bá ti gbé dé hospital náà pápápá, ó ti mọ̀ pé iṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ nù. Pé gbogbo yàárín ìlú ní ọ́fíìsì àwọn ọlọ́pàá wà. Kọ́ mọ̀ wọn retí pé èèyàn kan wá pè wọ́n ní pé station wọn, wọ́n láàárín ìlú lọ́fíìsì wọn wà. Mo ní ìgboyà ìgbójúmọ̀ ni arákùnrin fi sọ̀rọ̀, ó mọ tí ń sọ o. Bẹ́ẹ̀ náà ní takùrọ̀sọ. Ṣùgbọ́n wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìkànnú àwọn ọ̀gá wọn náà lórí seat kan náà nínú station kan náà tí wọ́n ti jọ grant interview, tán ti ṣe ìfọ̀rọ̀wérọ̀, ibẹ̀ náà lọ̀gá ọlọ́pàá kan ti sọ wípé òótọ́ ni wọ́n jọ sí wọn jọ jókòó pọ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ó ṣe pẹ̀kínpẹ̀kí, ó ṣe déédéé ara wọn, pé àwọn ti sọ fáwọn DPO àwọn pé ẹ send àwọn boys yín síta, Ẹ jẹ́ kí wọ́n ṣe surveillance, pàápàá jùlọ nígbà ọdún yìí, ìkórajọpọ̀ ó mọ̀ wà, àwọn tí ń yin báńgà ó mọ̀ yìn. Ẹ jẹ́ n fàsìkò ìwá kìlọ̀ fẹ́yìn ọmọ kéékèèké, kò sọmọ kéékèèké nù wá ń bì, ṣùgbọ́n ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá kìlọ̀ fáwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ pàápàá jùlọ tọmọ yin báńgà. Mo rí ọwọ́ kan tí bàbá wa tán fi ránṣẹ́ sí mi, mi ò lè lò ní ó dàpẹ́ bàbá wa orí ọlá orí ìsìn fi ránṣẹ́. Tẹ́ ẹ bá rí báńgà bó ṣe ya ọmọ yẹn lọ́wọ́, wà lọ́sibítù Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Mo ní, ah, báńgà ló ṣe báyìí yá yẹn lọ́wọ́. Fake báńgà lélẹ́yìí ó jẹ́, kò gbọ́dọ̀ jó original. Àwọn ọmọ yẹn náà sì rè, wọ́n dájú, wọ́n lè dé mọ́nú agolo, wọ́n lè fọwọ́ dì mú báyìí pé àwọn fẹ́ fọwọ́ pa, àwọn fẹ́ wo bí ó ṣe rí. Ẹ bá kìlọ̀ fún wọn o. Wọ́n wá ní time ọdún yìí, tẹ́ bá ti rí bí wọ́n ti kóra jọ pọ̀, ìbá ṣe ṣọ́ọ̀ṣì, ìbá ṣe mọ́sálásí, ìbá ṣe ládùúgbò, wọ́n ní kí wọ́n máa gbìyànjú kán rè máa ṣe control, kán pé backup. Wọ́n ní kán máa dúró de ìgbà tí wọ́n máa pè wọ́n. Wọ́n ní kò sí case ńbẹ̀ tán wá fẹ́ máa yí ọ̀rọ̀ lé àwọn tán fẹ́ ṣàánú níbi tí ìjọba ti fail, pé ìjọba ló fail, kò jẹ́ kí àwọn èèyàn pé embarrassment ló jẹ́ lójú gbogbo àgbáyé. Mo ní Kẹ́mi ṣiṣẹ́ sọ̀rọ̀ ni, ó sọ̀rọ̀ tán báyìí, àáfàá sọ̀rọ̀ òjò kù, ó sọ̀rọ̀ tán báyìí ní gbogbo kìíní ìṣẹ̀lẹ̀, gbogbo ayé ló sì ń bá wọn gbọ́. Tẹ́ ẹ bá rí bá ẹ lọ gbọ́, ẹ fààyè lẹ́ẹ̀kẹ́ ẹ lọ gbọ́ ìkan nínú àwọn iléèwé ìròyìn outside tó sọ tó gbé, ẹ rí narration tán fún ojú ó gbà yín tì fún Nàìjíríà tí kò wá tán bí ntí Kẹ́mi Badenoch kì í sọ rè ń tó ń tẹnu mọ́ rè. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu arákùnrin. Bá a bá padà dé, a tún mú fọ́nrán àbí ká kọ́ mú irọ́. Ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu irọ́, ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, torí èèyàn kan náà wà níbẹ̀ tó ní òun wà lára àwọn tí wọ́n fẹ́ ṣe àmúyẹsẹ control náà, fẹ́ pín kinní yẹn. Ìyàwó ń tẹ̀lé ń lọ, ọmọ náà tẹ̀lé ń lọ, sàdédé lé èrò rọ́ wọlé náà bá tì wọ́n jáde padà pé àwọn ò tí ì bẹ̀rẹ̀ ní ṣọ́ọ̀ṣì l'Àbújá. Náà bá ní kán padà síta, àwọn kan sì ń rọ́ bọ̀, àwọn kan tún ń rọ́ padà, ló bá di ọ̀rọ̀ ọwọ́, ló di ọ̀rọ̀ ọwọ́ tán máa ń lo sọ́ọ̀dì tá máa ń wò fíìmù bíi fíìmù tá máa ń wò náà bá rọ́ lura wọn. Lòun ò bá rí ìyá ọmọ òun mọ́, lòun bá gbé ọmọ òun, lòun bá gbé lọ. Nígbà tó ń wá padà bọ̀ òun, lòun gbọ́ pé àbúrò ọmọ òun, lòun gbọ́ pé àbúrò òun kan tó náà wà ńbẹ̀, ó ti bá a lọ. Táwọn èèyàn wá ń kú pẹ́ẹ́pẹ́ẹ́ bí ìgbà tí wọ́n ń fọ́ wọn lórí, wọ́n ń tẹ àwọn èèyàn lọ́rùn. Mo sì ń ké báyìí. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn, káwo bó ṣe ṣẹlẹ̀, ká wá lọ sí studio, ká gbọ́rọ̀ lẹ́nu tí ẹ tì, ká tún wá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá. Bá ṣe tónú o, ṣe mọ̀ pé ibà mètò lèmi. Ó yá, pápá àpàlẹ́ agbára àmọ́ sí atótónu sí láàrin bó bá ṣe ń lọ. Ó gùn díẹ̀, ṣùgbọ́n yóò ṣàlàyé gbogbo ẹ̀, pàápàá jùlọ gbogbo àwọn tó ń ranjú mọ́ Naomi. Ọ̀rọ̀ tí wàá bẹ́yìn yọ̀bá ẹ̀, bóyá wọ́n wà á gbé àwọn senator tán hà nǹkan ní Òkìjà Anambra, bóyá wọ́n wà á gbé bíṣọ́ọ̀bù náà ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Àmọ́ wò báyìí níbi tí wọ́n ní ìjọba tó ti fail aráàlú. Ẹ̀ tẹ̀sí ilé agbára, wọn ò ní gbà kíjọba fail èmi. Pápá àròjọ mùsùlùkùn.
A phone call. One of my elder sister, not biological sister, but just like a family sister to me, that she died. This is the husband. This is the elder brother, and this is the wife, and even the lost his wife too.
The event, sponsored by Obi Jackson, was organized to provide succor to people of the community during this Christmas season.
This morning by 6. So I came here to work, like sharing of rice. I haven't gotten my uniform yet, and my wife came with me also. So unfortunately, they opened the gate. People started rushing inside. The next thing, they started sending people back again. While they are sending them back, the ones outside are pushing in. So the crowd was much. People were just falling off. The, how will I put it? Stepping on people's head and necks. At the end of the day, I managed and enter inside. On reaching inside, I saw my little baby crying. I have to carry my baby, rush my baby down home. The next thing, they called me that my younger sister is dead.
About 20 or plus people gave up here. So, and it's a sad incident. So, and I don't know, I don't just know what happened, but that's the way we saw it.
Look, No, Please, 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 for goodness When a criminal is coming to invade, does he inform the police?
From that one. But of course, he also balanced it up. He also balanced it up by saying, look, just a moment. He also But
Wait, look, wait, wait, what are you talking about? That people who are gathering food to give to people who are poor, that the government could not provide a reasonable situation for, and then you are telling me that they should be concerned about informing police that there will be trouble because they want to distribute food?
He has also said, look, that there is an order on ground for his men to respond or not to wait until something happens or they are informed before they respond to
Let me tell you something, for goodness sake. There's a failure of intelligence, a failure of responsibility, and the Nigerian state is responsible for all of the deaths that happened in Ibadan, in Anambra and Abuja. The Nigerian state could have put things in place. It had agents in place that could have prevented it. There were policemen who ought to be on surveillance in this city. We have surveillance cameras posted on this city who ought to know that there is a growing crowd there, and they ought to dispatch themselves, waiting for the Catholic Church to inform them. What kind of crass irresponsibility is that?
Again,
the Nigerian state should take the blame. The Nigerian state should be responsible for these deaths, and it should do everything possible to I mean, compensate the families and apologize to the religious bodies, apologize to the Catholic Church, apologize to all of those persons that are trying to use as scapegoats because they were trying to help in a situation of mass hunger. Should we be this hungry as a country that is this rich? Should we be this hungry that our citizens will run after Indomie and die? This is a national tragedy. I'm happy the president has called off his meetings out of respect for this huge embarrassment against this country. Look, stop this scapegoatism. Police failed. We failed. Our country has again failed these people. This is a tragedy. It's a reflection of how much our country has failed. Now, stop blaming anybody. Blame those irresponsible people who collect salaries, who don't know how to do their jobs, who don't know how to prevent a thing before it happens, and after it happens, we hold press conferences. For goodness sake, we owe these people not so more than compensation. We need to improve this country. This is an international embarrassment. Your people dying because they want to collect, they went to soup kitchen, and then they stampede, and then the police says they should have informed them. What kind of irresponsibility is this?
Abẹ́ wa rí nǹkan báyìí, ẹ wo bàtà ńlẹ̀ẹ́lẹ̀, bàtà àwọn ọmọ kéékèèké àtàwọn àgbàlagbà tí wọ́n fẹsẹ̀ ara wọn rìn wọ́n wá síbí láti wá gbóúnjẹ, ṣùgbọ́n tí wọ́n bá wọn kó bàtà wọn jọ. Ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa o, kì í ṣàdúrà kékeré o. Ọ̀rọ̀ títí ẹ tí ẹ sọ yìí, ọ̀rọ̀ ńlá ni o. Bẹ́ẹ̀ náà ló tún ta bá Ministry of Humanitarian tán láwọn send 50 50,000 sáwọn èèyàn. Wọ́n ní send send ẹ̀ náà ni o tòsí pọ̀ tó báyìí ní Nàìjíríà. Kì í ṣe kékeré o, ìyà ń jẹ mọ̀nàmọ́ná sí àwọn èèyàn lára. Ní báyìí, ẹ jẹ́ á sáré gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá ká tó padà sí ọ̀dọ̀ tíẹ̀tíẹ̀, ká wá padà sí studio.
This is the end of the year, and it's the period where we have a lot of activities, gathering. It's a period when people want to give back to the society. A lot of palliative groups are coming up daily. It's something that is gathering more momentum every year. And I agree with you that we should be more organized. The police are trained to manage crowd. If they are told on time, we will have been able to come up with robust plan to ensure that we nip this in the bud. At the same time, we have our sister agencies too, where we collaborate, the civil defense and other organizations like that, where we collaborate to assist. We collaborate, we work together. If we have gotten this information, like when the incident happened, the civil defense too got information and they joined us there to assist in maintaining and evacuating the crowd that gathered. This is something that is happening almost everywhere in the nation at the same time. Almost every day in the Federal Capital Territory, things like this were going on. And we have given instruction to our DPOs a long time ago that even if they do not call you, if you notice large crowd, go to the place and take charge.
No, I listened to your interview with the Commissioner of Police. This, you see, when government officials are given discretion to make regulations, they foresee possibilities. In our own case, and I hate this blame game, in our own case, we do not, and again, this is a call for us to step up. We do not sit down to think and be proactive and to see what possibilities can happen, and then you make regulations. The National Civil Defense Corps, well, during the days of when terrorism was rife, was, I mean, tried as much as possible to give certain regulations, preventive regulations to markets, to malls, and all sort of places. Why is it that we don't have prescriptive measures on the part of the police to religious organizations, to charitable organizations, to persons? I even had the idea myself of distributing food in my own locality. So if people died, you were going to blame me? Because the idea is this, word of mouth. We are so hungry, and then there's food going out there, and so let's go there.
And the way you see the crowd surging, so if it were Shiites, they were surging into FCT, you will get enough intelligence to stop them. But you didn't stop the hordes of hungry people because you don't really care about them. This government must care about them. And look, they must, and this is so utterly embarrassing. In a situation where we have a Minister of Humanitarian Affairs that has spent billions of naira over the previous years, saying that it is carrying out social interventionist schemes to reduce poverty, and there's this poor state for ordinary noodles, people will die in the Federal Capital Territory because, look, the church may have just simply envisaged 1,000 persons will come, and they provided for 2,000. And I mean, I know what they do, and then they make calls for people to even bring food. But did you see the people that were going there? They didn't have to be members of the church. They didn't even have to be Christians. But they simply heard that something was going on there, and they went in large crowd. So the point is this: failure on the part of inability to reasonably foresee that this will happen.
All right.
And the Commissioner of Police said so much about gathering data and then analyzing data. Those were things, they were self-indicting themselves.
All right.
Ó lẹ́tí rí yẹn o, ẹ rí wípé gbogbo àlàyé yìí ti wá, ó ti so clearly pé ìjọba ló fail lóòótọ́. Lára failure ìjọba náà ní ìròyìn tí ó mọ tẹ̀lé báyìí. Arákùnrin kan tó ń fi ìtara sọ̀rọ̀, tó ń ṣépè, gbogbo àwọn tó sì ń ṣépè tán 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 mú yìí, ara àtara ni, ìtara náà fi ń sọ̀rọ̀. Bóyá náà ti jùnà èèyàn wọn kan ti kú rí sínú gbogbo struggle àìní tó wà ní Nàìjíríà yìí. Ṣùgbọ́n èmi náà ti ń wo bọ́ọ̀yì tẹ́lẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu VDM, ká sì gbọ́ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí bọ́ọ̀yì náà máa ń sọ lójú kámẹ́rà, ká wá ṣàlàyé kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé tán fi mú. Ó yá, ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ mùsùlùkùn. Ẹ kọ́kọ́ tẹ tàwọn boy tí boy, ẹ kọ́kọ́ tẹ ti àwọn videos kan tí boy yẹn ti ń sọ̀rọ̀ náà, kẹ́ ẹ wá tẹ ti VDM sí ká tó wá sọ̀rọ̀ lé lórí. Ó yá, pápápá.
Different police dey call me, dey threaten me, say dem dey find me. They even declare me wanted for their police platform. Senseless set of people. People wey dey spoil the country dey there, na no declare them wanted. Yahaya Bello and the rest, all of them dey steal money, na no declare them wanted. Na me, Sea King Ifa Olokun Asorodayo, na him na dey say na declare wanted. Make na show me say e get anything wey na fit do me inside this country. Show the world. I dey wait o. E good say na don declare me wanted. I love it. So let's get the party started. Make na show me o. Na go show me. Na go show me o. I dey wait. Ẹ̀yin wèrè. Inspector General of Police talk say if they abuse any political officials, make dem jail the person. Kò ní dá fún Tinubu. Yes, Tinubu na the one president wey dey, na the current president. E no go better for Tinubu ní balẹ̀ mi tó bá wà. Yes, next person, Sanwó-Olú na the Lagos State governor. Olójú dúdú, kò ní dá fún ọkọ̀ ní balẹ̀ mi tó bá wà. Next, who is the next person? Make na tell me the most powerful politician wey go abuse, wey na go arrest me fast. Ọkàn yóò ní balẹ̀ ní kúre. Dem dey spoil country, na no see anything to do there, na dey do church church, dey claim police. Ọkàn yóò ní balẹ̀ ẹni kúre. E no go better for all the politicians wey put Nigeria for this situation wey we dey. Ọkàn yóò ní balẹ̀, ẹ má ṣòfò dànù ni. Wetin be all the abuse? Ẹni kúre. Who na be? Tinubu, Jagaban, ọkàn ní balẹ̀ níbikíbi tó bá wà, ó máa ṣòfò ni. Ẹ̀yin wèrè. I be doing DJ.
When did you start?
How do you DJ?
I started DJ in 2010.
Do you have your own musical instruments?
No, I
All right, as seen on Linda Ikeji's blog, TikToker C King was arrested by security agents for insulting Tinubu, Sanwo-Olu, and other politicians on social media. It's still on Twitter. Said man was arrested a few hours after insulting Tinubu, Lagos State Governor Babajide Sanwo-Olu as well on social media. So if you remember, just a few days ago, the police posted something saying very soon they'll soon start arresting people for insulting politicians on social media. Now, the truth of the matter is this: blogs in Nigeria, you people have to do better. One of the biggest problems we have in this country is the media. Because of clickbait, they just post anything without doing an actual investigation. Since yesterday, I have been begging. I even spoke to Barrister Deji because of this boy. You understand? You heard me. We have been begging because of the kind of video he posted. Not even about insult. It has nothing to do with insult of Tinubu or the rest. So this is the main reason why he was arrested.
Nigeria youths, any police wey stop you for road, wey harass you, wey ask for your phone, make na beat. Yes, make na start to dey beat. If you like, make e be 20 years old. If you like, make the police be 85, ah, make e no fit stand up. Make na, if na no get, make na stone, make na beat. E no go better for them. Aura for aura, strength for strength. Enough is enough. If na like they look like mumu, they no born any police inside this country. Well, Inspector of General Police, abi wetin, make na put my picture for una, make na send that to una police o. Anywhere wey they see me, call them, make they pass their boundary for una. Nigeria youth, anywhere you see police wey harass you, make na end up, we go lost. Make na dey look anywhere wey na see me, make na try am. Ẹ̀yin wèrè. Any police Wey pass him bag, ọkàn yóò ní bàjẹ́, máa ṣubú dànù ẹ̀yin.
So as you can see, this is why he was arrested, and this is why I say we have been begging. We have been begging because for making a video like this, this boy can be charged and he will spend a long time in prison. He will spend a long time in prison if we no go beg well. You understand? You should not be on social media no matter what. I know say police no dey try, but you should never encourage violence no matter what. No matter what, you should never instigate or encourage violence. Please, no matter what, no matter what, no matter what, don't encourage violence. So this is the actual reason why he was arrested. As of now, sef, I wan look for person wey go send the boy food. You understand? For when dey. I don't know whether people don go there yet, but the person I was speaking with yesterday about the whole thing sent me a message saying, "Oh, you
Ọmọkùnrin tẹ̀ ń wò yẹn gangan tí wọ́n mú yẹn fúnra rẹ̀, ó ti fi ẹnu ẹ̀ tàbùkù Very Dark Man fúnra rẹ̀ o. Ṣé ẹ rí àṣejù àwọn èèyàn wa náà pọ̀, bá a bá ń sọ wọn kì í gbọ́. Oníkálukú àkànmú fóònù ẹ̀, ó ti ní data lórí fóònù kékeré nu, ó lè fi sọ̀rọ̀ bó ṣe wù ú. Ẹ jẹ́ ká bẹ́ràn wí, ká bẹ́ràn wí ní táwọn ọlọ́pàá ń ṣe kò dáa lóòótọ́, ṣùgbọ́n ṣé ẹ rí àwọn kan náà, kò sí èpè, kò sí nǹkan náà ní gbé wá sórí ẹ̀rọ ayélujára, kò sí. Àwọn ọlọ́pàá tó sì ń ṣèkà fáwọn aráàlú ẹ̀ ní ráwọn kan gbójú wọn sórí kámẹ́rà o, ṣùgbọ́n ìwọ tí nǹkan ń dùn tán ń ṣe nǹkan burúkú fún yẹ́, wọ́n ń ṣe nǹkan burúkú fún àwọn Nàìjíríà, ṣùgbọ́n ṣé ojú kámẹ́rà ló wáyé kí wọ́n náà wá àjà mọ́ fọgbọ́n sí kìíní tèmi ń sọ gangan rèé. O ní ìdí kó o wá sójú kámẹ́rà, bó bá tiẹ̀ wá ṣe ní tó bá wù ọ́, awo mọ̀ sínú mọ̀ síkùn jẹ́ ọbẹ̀ ìmí nìkan àgbà n tó bá ṣe mọ́ fi ẹnu ara rẹ kó bára rẹ n tà ń sọnù mọ́ place ọwọ́ tó fẹ́ mú ọ bí ìgbà tí wọ́n fẹ́ dáná sùn yàn téèyàn wá fi epo para ni. Very Dark Man náà ẹ rí pọ̀ gbọ́n ní fi ń sọ. Òun náà lẹ ti rí yan o, ẹ̀yin èèyàn wa. VDM náà ló kọ́kọ́ jáde tó kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìkéde tí àwọn ọlọ́pàá fi léde yìí. Ọ̀rọ̀ tèmi sọ lé ní wípé ẹja dúró ká wo ìgbésẹ̀ àwọn ọlọ́pàá. Ìgbésẹ̀ náà láti wá rí yìí o, pé wọ́n ní gbogbo ẹni tí bá ti ń ta ẹnu bá àwọn olórí ní Nàìjíríà, wọ́n láwọn ò mọ̀ ọ́n mú wọn ní sófin fààyè lẹ̀ pé kán mọ̀ ọ́n mú èèyàn kankan. Ṣé ẹ rí, ẹ ń bá gbọ́n ẹ́ ó lè mọ́ jìjàgbara, nǹkan lè mọ́ dùn ọ́, ṣùgbọ́n máa rántí wípé ìwọ nìkan kọ́ ló wà nú ẹ̀. So ráwọn tó ló ń jà fún àwọn náà náà bà ojú rẹ jẹ́, tán sọ fún ọ pé àṣejù ẹ tiẹ̀ náà ti pọ̀ jù. Ó ṣẹlẹ̀ sí Oríyọmí láìpẹ́ yìí, ó ṣẹlẹ̀ sí Naomi níbi táwọn èèyàn ti fẹ́ lọ gba nǹkan náà náà ti ń sọ̀rọ̀ sí mímú tí ẹ̀ sọ tàwọn blogger báyìí o, tàwọn tó fẹ́ lọ gba nǹkan pé ó promise pé òun ó fáwọn ọmọ ní nǹkan, àwọn náà náà tún sọ̀rọ̀ sí wípé yóò fẹlẹ́ kọ́gbọ́n ojú rẹ̀ ó bò ó. Sórí àti ràn èèyàn lọ́wọ́, you cannot play God. O ò lè dípò Ọlọ́run nínú ayé àwọn èèyàn. Ọlọ́run tó ń wo àwọn aláìní, kì í ṣe pé ó ń wò wọ́n ràn o. Ọlọ́run rí àwọn aláìní o, ó ní agbára láti sọ aláìní dolówó. Ẹni tó ń jìyà, ó lágbára láti mú kúrò ní ìyà o. Ó wàá mọ̀ bíra rẹ̀ pé kí ló dé tọ́lọ́run ò ṣe ẹ. Àwọn kan á ní ẹ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn ní ó ràn, ṣùgbọ́n èèyàn tí ó bá rán náà máa fi ọgbọ́n sí wípé àwọn èèyàn ṣòro, pàápàá jùlọ béèyàn bá ti tálákà débì kan, ó ti máa da ìpọ́njú sínú ọpọlọ ẹlòmíì tí ò ní mọ inú rò mọ́, tó jẹ́ pé ó lè ṣàkóbá fún ọ tó fẹ́ ṣe lóore. Nídìí èyí, lórí ọ̀rọ̀ tàwọn tí wọ́n ṣépè búyàn káàkiri, bó bá tiẹ̀ ṣe mọ́ dùn wájú kámẹ́rà. Torí ẹ̀ ni mo ṣe máa pariwo lórí ọ̀rọ̀ struggle Yorùbá Nation, Yorùbá Nation. Wọ́n yìí jagun níwájú kámẹ́rà, dùn wájú kámẹ́rà pé a ṣe lè a bàbẹ̀ jẹ́ ni mọ́ bàbí kankan jẹ́ nínú kámẹ́rà. Gbogbo ń tọ́ ọba fẹ́ bàjẹ́ rèé bàjẹ́ láti ilé rẹ̀, láti ẹ̀kúlé. Gbogbo ń tó bá fẹ́ ṣe ṣé wọ́n máa fọwọ́ bo nǹkan ni. Ó wà jáde, gbogbo plan tó ní náà, ó wà máa sọ pé a ṣe báyìí ni, a ṣe báyìí ni. Wọ́n yìí sọ bẹ́ẹ̀ níwájú kámẹ́rà. Ìjọba amúnimóògùn ni, amúnimóògùn ni, pàápàá jùlọ tó tún wà nù system yẹn. Wá jáde, ó bẹ̀rẹ̀ sí í ṣépè, ó bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀rọ̀ dùn ọ́ lóòótọ́, ṣùgbọ́n two wrongs don't make a right. Èèyàn máa fi ọgbọ́n ṣe ni. Mi ò ní kéèyàn kankan mọ́ bú èèyàn kankan. Tó o bá ti mọ̀ pé o fẹ́ jáde sójú kámẹ́rà, o fẹ́ sọ fún èèyàn kan, o sì fẹ́ dárúkọ ẹ̀, Pé ìwọ ọ̀gá ọlọ́pàá yóò tó bẹ́ẹ̀ kó wá mú ọ, ó kú ni. Tẹ́ ẹ bá ti dé kinní kan, ẹ pa wọ́n ni. Ta ni yọjú lẹ́yìn mi? Ọ̀gbẹ́ni ń wà tẹ̀sán. Ẹ má bínú. So ẹ jẹ́ àmọ́ fi kíní nǹkan bọ̀, pàápàá jùlọ fáwọn ọmọ wa. Ní ìsìn ó ti ń bẹ̀bẹ̀ ní ìsìn. DJ lòun, kinní kan lòun. Wọ́n wá ń bá a bẹ̀bẹ̀, ó sì ti fẹnu jam tọ́ọ̀kì. Wọ́n jẹ́ kó sórí téèyàn bá dúró wájú kámẹ́rà báyìí máa ń gùn yàn, nítorí inú ilé rẹ ló ti ń sọ̀rọ̀, yóò dàbí ẹni pé kò sẹ́ni tó lè wà mú kó sì jìnnà mọ́, torí ẹ̀ náà ṣe pè ní ẹ̀rọ ayélujára. Àti ẹ̀gbọ́n táwọn oníkọ́mẹ́ńtà àwọn sì lè lórúkọ míì nítorí ẹ̀ bẹ́ẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀ báyìí, tá à ń sòótọ́, kì í ṣe ọ̀rọ̀ nìkan la wá sọ. Ọ̀rọ̀ yìí ni Ọlọ́run fún àwa gẹ́gẹ́ bí weapon pé rèé máa fi tún ti aráyé ṣe, tí wọ́n á máa bà tèèyàn kan jẹ́, kí n máa ṣépè fẹ́ẹ̀yàn kan. Ọlọ́run ò rán èmi, it is not my ministry. Ọlọ́run ò rán mi bẹ́ẹ̀. Àlàyé láàjọ ṣe fúnra wa, tẹ́ ṣe yóò dáa báyìí kàṣà báyìí káwòdì. Bá a bá wo dúdùn fún a ọ̀rá déegun, gbogbo ohun tó ti ẹ̀ ṣẹlẹ̀ Nàìjíríà ìṣe kò tó èpè kéèyàn máa fojoojúmọ́ ṣẹ́ ìpè ní, ṣùgbọ́n sẹ́yìn ò tán ìṣòro Nàìjíríà? Ẹ mọ̀gbà tó ti ń complain ìṣòro Nàìjíríà bọ̀, ẹ mọ̀gbà tí Fẹlá ti fi ń kọrin bọ̀. Ó dẹ̀ já kó ń bẹ̀, yóò yé wa o, torí ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ wò pé ìwọ bọ̀bọ̀ yìí ò lákìkanjú, ẹ̀dọ̀ rẹ ò kí tó, ẹ̀kíní kan ò ṣe tó. Ó dà tèmi ni wípé wọ́n ìjagun orí social media, wọ́n ń fẹ́nu jagun lórí social media o. Ìjọba amúnimóògùn. Ó dẹ̀ já kó ń bẹ̀ wo, ẹni tí ó yé yóò yé, ẹni tí ò ní yé kò ní yé. Kò jù bá náà lọ. Ó dá ọwọ́ ẹja wá lọ sí ọ̀dọ̀ arákùnrin. Àti sọ ti Naomi, àti sọ ti gbogbo àwọn aráabí. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ arákùnrin tí wọ́n dájọ́ ọkú fún tó sọ kómokómo rò lẹ̀. Àkọ́kọ́ mú sáìdì àwọn tó mú sẹ́wọ̀n, àkọ́kọ́ mú wa. Wọ́n ní wọ́n mú olówó òkèrè pẹ̀lú ọ̀gbẹ́ni afurasí ọ̀daràn míì torúkọ rẹ̀ ń jẹ́ Sunday Morakinyo ní Ọ̀yàn, àbí Ọ̀yán náà wọ́n pè Ọ̀yán, ní Ọ̀yán Odò Ọ̀tìn Local Government ní November 2010. Ọ̀rọ̀ yìí gbogbo wa la mọ̀ ń pa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ló pàkíyèsí mi sí pé ọ̀gbẹ́ni Bobby ò gbọ́ kínní dáadáa tó fi gbéròyìn yìí. Mo ní ẹ fún mi ń sùúrù, ẹ jẹ́ á gbọ́ from the horse's mouth. Òun náà láti wá gbọ́ báyìí. Olówó Òkèrè fúnra ara rẹ̀ ló sọ̀rọ̀ báyìí, Ṣẹ́gun Olówó Òkèrè, nígbà tó di January 30, 2013, lẹ́yìn ìgbà tó ti mú ní 2010, ó sọdún 3 lágọ̀ọ́ ọlọ́pàá. Wọ́n ní ọlọ́pàá yìí gbé wọn lọ sí ilé ẹjọ́ gíga níwájú Justice Jídé, ìyẹn ọlọ́pàá kan tó sọ wípé wọ́n wá jíun lẹ́dìyẹ méjì àtẹ̀yìn. Tọ́pẹ́ Balógun ló kọ rẹ̀, ní Divisional Police Headquarters ní Òkùkù lọ́sùn State. Wọ́n ló bá gbé wọn lọ níwájú Justice Jídé Fálọlá ní Ìkírun fún ìwà olè jíjà. Alọ́kólóhùn kígbe ọlọ́ṣà, wọ́n ṣàfẹ̀sùn kàn wọ́n. Wọ́n ní wọ́n tún wáá fi ẹ̀sùn míì kan olówó òkèrè àti Morákinyọ̀ pé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan nínú oṣù kọkànlá 2010 láti ja arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ògúntádé Faramádé ní láti jí ní adìyẹ àti ẹyin tí ìdíyelé rẹ̀ jẹ́ 20,000. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fẹ̀sùn míì kàn án pé wọ́n fẹ́ ja Balógun lólè ẹ̀rọ alágbèéká rẹ̀ méjì. Wọ́n tún gbìyànjú láti rob Alájà Umani Oyèwọ̀ nílé wọn, gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn náà ṣe sọ. Wọ́n ní wọ́n bá àdá àti ìbọn ìléwọ́ kan lọ́wọ́ wọn nígbà tí wọ́n tún fẹ́ sọsẹ́ lọ́dọ̀ ẹlòmíì torúkọ rẹ̀ ń jẹ́ Elizabeth Dáre, tí wọ́n fẹ́ jà lólè gálọ̀nù epo òróró kan. Mọ́ àwọn òkè kí ni gbogbo àtàmọ́ àtàmọ́ òróró adìyẹ èròjà gan ò ti máa pé lọ. Wọ́n láwọn méjèèjì sọ pé àwọn ò jẹ̀bi ẹ̀sùn tán fi kan àwọn, ṣùgbọ́n olówó òkèrè wọ́n ní ó ti kọ àkọọ́lẹ̀, ìyẹn ó ti kọ statement wípé òun jẹ̀bi ẹ̀sùn náà tóun o. Àwọn ọlọ́pàá ló ń sọ̀rọ̀, side wọn lẹ̀ ń gbọ́ yìí o. Ṣùgbọ́n olówó òkèrè ti sọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ wá gbọ́ side tiẹ̀, torí wọ́n rè bá nú ẹ̀wọ̀n, torí wọ́n rè bá níbi tí wọ́n fi sí báyìí nígbà tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀. Ó ní tó sọ náà ni pé wọ́n ní àwọn ọlọ́pàá ìgbà ti fi òun sílẹ̀, ká ní bàbá òun rí owó bail tán ní kó rè mú wa, 30K náà ní kí bàbá òun rè mú wa. Wọ́n ní ṣùgbọ́n bàbá òun ò tètè rówó, Ó ní òun fúnra ara òun lòun jọ̀wọ́ ara òun sílẹ̀ fáwọn ọlọ́pàá nígbà tí wọ́n wá òun wá ní ọdún 2010. Ó lóun wà ní ṣọ́ọ̀bù bàbá òun ní Ọ̀yán lẹ́yìn tí òun dé láti ilé ìwé. Ó ní òun àti bàbá òun jíròrò lórí bóun ṣe máa ṣe ọ̀rọ̀ admissions university. Ṣàdédé làwọn ń gbọ́ táwọn èèyàn ń sá kìtàkìtà kìtìkìtì. Wọ́n ní àwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ bọn, gbogbo ènìyàn ló parẹ́ tán sá lọ, ṣùgbọ́n bàbá òun àtàwọn kan wọ́n dúró. Láwọn ọlọ́pàá ìwà ń bàbá òun lọ sí inú ọkọ̀ akérò kan táwọn ọlọ́pàá gbé wá, ìyẹn váànù kan, níbi tí àwọn ọmọ kéékèèké kan wà. Wọ́n ní òun ń yọjú látojú fèrèsé, ṣùgbọ́n òun gbọ́ gbogbo tán sọ, òun rí gbogbo tán sọ. Ó ní òun rí bíṣẹ̀lẹ̀ náà ṣe lọ pẹ̀lú àwọn ọlọ́pàá àti bàbá òun. Ó ní àwọn ọlọ́pàá wá ń béèrè pé ibo ni ọmọ ọmọ rẹ̀ wà. Wọ́n ń béèrè lọ́wọ́ bàbá òun. Ó ní ṣùgbọ́n nígbà tí bàbá òun béèrè wípé kí ni ọmọ òun ṣe tẹ́ fi ń wá, kí ló dé? Ó ní gbogbo ìdáhùn tán fi dá bàbá òun lóhùn, ó ní gbogbo ìdáhùn tán fi dá bàbá òun lóhùn, ó ní kò dùn mọ́ bàbá òun nínú pé òun ò wà convinced. Ó ní ibi tí wọ́n sáà ti fẹ́ mọ́ lo jàgídíjàgan ni bàbá òun ti pariwo sóun lọ́ọ̀kan wípé, "Ṣẹ́gun, máa sá lọ ní o, ìwọ náà wá mú o, kán mọ́ sí ọ mú o." Ó ní làwọn ọlọ́pàá bá wo ọ̀kan ibi tóun wà, òun sì jáde sí yẹn wípé, kí ló ṣẹlẹ̀? Òun ò jẹ́ gbi, òun ò sì lè kú gbì, kí lẹ̀ ń wá? Ó lóun fi gboyà súnmọ́ wọn, òun ṣe bí akọni pé kò sí ní tí ó ṣẹlẹ̀. Ó ní wọ́n ṣe bọ́ńdùn sínú mọ́tò nìyẹn, ó di ọ̀yàn láti bẹ̀. Wọ́n pé àwọn ọlọ́pàá wá bí àwọn ọmọ yẹn pé ṣé Ṣẹ́gun yẹn rèé? Wọ́n láwọn ọmọ yẹn ní òun ni. Wọ́n bá sà kó àwọn dé Òkùkù Divisional Police Headquarters lọ́jọ́ kejì. Ó ní òun tún rí àwọn ọmọ yẹn náà níbi tí wọ́n jókòó sí lórí ilẹ̀ lẹ̀ pé wọ́n ti ẹ̀ ń jẹ ìrẹsì. Ó ní DPO bá tún náwó sí òun pé ṣé Ṣẹ́gun Olówó Òkèrè tẹ̀ ń sọ rèé? Ó ní làwọn ọmọ bá dáhùn pé bẹ́ẹ̀ ni o, pé òun ni gang leader àwọn. Ah, ló ń bá pariwo pé bó láti mọ́ra pé ní DPO bá sì fọhùn pé ọ̀kan nínú àwọn ọmọ táwọn arrest ló dárúkọ òun gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ olè lòun ní ń bo. So mọ̀ wọ́n rí? Lòun mọ̀ wọ́n rí, ṣùgbọ́n àdúgbò lòun ti mọ̀ wọ́n, òun ò mọ ìyá wọn, òun ò mẹ́yẹ tó sun wọ́n. DPO tún ṣàlàyé fún òun pé àwọn ọmọ tí òun wò yẹn olè ni wọ́n, àti pé wọ́n ti jẹ́wọ́ wípé àwọn jí adìyẹ ẹyin yẹn broilers méjì àtàwọn crate ẹyin wọn tán yé. Mo ní ṣé broilers ni wọ́n ń yẹ ẹyin? Èmi ò mọ̀. Mo sì fojú ara mi rí àwọn adìyẹ náà àtẹyin tí wọ́n jí ní station. Ṣẹ́gun ní sọ̀rọ̀ yìí o. Ó ní mẹ́jọ ní gbogbo àwọn ọmọ náà. DPO yẹn ló sọ fún mi pé àwọn ọmọ yẹn ló dárúkọ mi, ṣùgbọ́n mo kọ̀ jálẹ̀, mo ní irọ́ ni. Àwọn ọmọ tí wọ́n ń sọ yìí, ó ní wọn ju ọmọ ọdún 12 sí 13 lọ bí mo ṣe rí wọn nígbà tí èmi jẹ́ ọmọ ọdún 17, 17 years ní Ṣẹ́gun ńgbà náà ní 2010. Ó ní mo sọ fún DPO pé lóòótọ́ ni mo mojú àwọn ọmọ yìí ládùúgbò, ṣùgbọ́n mi ò mọ̀ nípa olè tí wọ́n lọ jà. Olóòkèrè ṣàlàyé bí wọ́n ṣe fi àjẹ́ òun tóun lóun ò mọ̀ nǹkan kan nípa rẹ̀. Ó ní òun tún bá ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Múrákìyàn ní station tí àwọn ọmọ náà tún dárúkọ pé ara àwọn ni. Nígbà tí wọ́n bí pé ṣé òun ti rí òun rí, ó lóun ní òun ò rí rí. Ọmọ Múrákìyàn náà sì ní òun ò mọ òun, àti pé ìgbà àkọ́kọ́ tóun kọ́kọ́ máa fojú òun kàn rèé, èmi gan ò rí rí. Lẹ́yìn náà ni wọ́n fi gbogbo àwọn ọmọ yẹn sílẹ̀. Ó ní òun àti Múrákìyàn nìkan náà fi sí àhámọ́. Ṣé wọ́n ní Múrákìyàn tó ń yọjú? Are you Múrákìyàn? Ẹ má bínú, ẹ ń wá tẹ̀sán. Ó ní lọ́rọ̀ kan, ó ní wọ́n nà wá bí ẹni máa kú láti ọjọ́ kìíní tí a ti dé Òkùkù police station níṣẹ́jú DPO. Àwọn ọmọ tí wọ́n kó bá wa gan, wọn ò fọwọ́ kàn wọ́n, wọ́n ti tú wọn lẹ̀. Bẹ́ẹ̀ ni DPO yẹn ń pariwo mọ́ wa pé ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí a kò dá. Lẹ́yìn ọjọ́ díẹ̀, wọ́n fún wa ní àdá pé ká roko àyíká police station pẹ̀lú egbò ní gbogbo ara wa látàrí nínà tán ti nà wá. Ó tẹ̀síwájú pé wọ́n ti fẹ́ gba béèlì òun o, wọ́n ní kí bàbá òun lọ wá 30,000, ṣùgbọ́n bàbá òun kò rí owó náà tùjọ. Ó ní 20,000 tí bàbá òun rí nínú 30,000 yẹn, ó lóun ló kó wá station, ṣùgbọ́n àwọn ọlọ́pàá kọ̀ jálẹ̀, wọn ò gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní àfi kó yá pé fáwọn ò gbà pé jálẹ̀ jálẹ̀ 30,000. Mo ní ẹ̀ ó ti dọ̀rọ̀ ọjà tán ná. Lọ́rọ̀ kan, ó ní báyìí ni bàbá òun ṣe kúrò ní station àwọn ọlọ́pàá. Ọ̀gbẹ́ni mọ́ confuse mi o. Báyìí ni bàbá òun ṣe kúrò ní station àwọn ọlọ́pàá láti lọ struggle wá 10,000 tó kù, ṣùgbọ́n kí bàbá òun tó dé nígbà tó máa dọjọ́ kejì, wọ́n ti gbé àwọn lọ sí SARS lọ́sọ̀gbọ̀.
Àdá tí wọ́n fún àwọn òun àti Múrákìyọ̀ pé káwọn fi mọ́ sánko, ó lóun ni wọ́n kó fún àwọn ọlọ́pàá SARS pé àdá táwọn fi ń jalè nìyẹn. Ó ní lẹ́yìn 17 days ní àhámọ́ SARS, wọ́n kó àwọn lọ sí magistrate court. Wọ́n fi ẹ̀sùn robbery kan àwọn. Láti bẹ̀, wọ́n transfer àwọn lọ sí high court níbi tí wọ́n ti dá ẹjọ́ ọkú fáwọn. Ó ní gbogbo ilé ìtàn sọ pé Faramade kan ló ní kinní, ó ní uncle òun, ẹ̀gbọ́n bàbá òun, ó lóun ló ní poultry. Ó ní statement tán lóun kọ pé ẹ òun ṣe báyìí, òun jalè. Ó ní òun ò kọ statement kankan, ó ní irọ́ ni. Ó lọ́ tún parọ́ pé six bedroom flat lòun gbé. Ó lọ́dọ̀ òbí òun náà ti wá mú òun o, àwọn ò gbé six bedroom flat o. Ó níṣẹ́ wá rí Múrákìyọ̀ ti ya wèrè. Ó ní wọ́n nà débi wípé ẹ̀jẹ̀ ń yọ létí, ẹ̀jẹ̀ ń yọ nímú, ẹ̀jẹ̀ ń yọ nídìí ẹ̀. Wọ́n wá rò pò ń díbọ́n ni. Ó lóun ló mọ́ nínú ẹ̀jẹ̀ yẹn nínú àhámọ́ SARS. Ó ní ní ìsìn wọ́n ti gbé lọ sí ọgbà wèrè, pé ìyẹn ti ya wèrè níbi tán nà dé. Mo wá ní kí ló dé? Ó nígbà tí ọ̀rọ̀ yìí sì ṣẹlẹ̀, ó ní àwọn family, gbogbo èèyàn ló mọ sórí eléyìí, mo kàn fẹ́ fi kún ni. Ó ní gbogbo àwọn family ló pe uncle òun wípé kí ló dé, kí lọ́mọ yìí ṣe fún ọ? Ó lóun sì sọ pé ó lóun kún dáhùn wípé kò sórúkọ rẹ̀ ń bẹ́ẹ̀, àwọn ọmọ tán kó yẹn gangan náà jíun ládìyẹ. Wọ́n sì ní ó dáa, re station kó rèé sọ fún wọn bẹ̀ pé ọmọ iye kan rẹ̀ yìí kò mọ nǹkan kan pa rẹ̀. Ó ní kò wá station. Ó nígbà tí wọ́n wá gbọ́ pé wọ́n ti kó àwọn lọ court, ó nígbà yẹn ni bàbá yẹn ṣẹ̀ wá yọjú, uncle òun tó wá ṣe lòdì sóhun, tó wá ṣe ìran kan òun, tó sì sọ tó dúró lòdì sóhun ní court, tó fi dáhùn lẹ́jọ́ ọkú. Mo wá ń wò pé ẹ̀ ó ti ẹ̀ dáa, a ti gbọ́rọ̀ lẹ́nu ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí báyìí. Béèyàn bá jalè ẹdìyẹ, tó jalè fóònù, sí ẹjọ́ kúná nìkan máa dá fún wọn? Uncle tí ò bímọ ológo rí, tẹ́ fẹ́ bayé ọmọ ológo jẹ́. Èmi lérò pé uncle yẹn gangan ló fẹ́ mọ̀ọ́mọ̀ báyé ọmọ àbúrò rẹ̀ jẹ́, bó sì ṣẹ̀gbọ́n ni bàbá Ṣẹ́gun Jẹ́sì. Eléyìí tó ya wèrè, wọ́n ti bà ayé yẹn jẹ́ báyìí, kò lè padà sípò mọ́. Bóyá ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ, Ọlọ́run mọ́ bí tán ti nà tán ti gbà. Kí ló wáá dé táwọn ọlọ́pàá náà wáá rè kó àwọn ọmọ kan jọ? Ó di dandan kí wọ́n ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ débẹ̀. Èmi ò sì rò pé ọlọ́pàá ló yẹ kán gbéṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé ìlé lọ́wọ́, kán mọ́ bora wọn. Kí ló mú àwọn ọlọ́pàá yẹn ṣerú nǹkan ṣe, àti irú adájọ́ tó dá irú ẹjọ́ yìí? Kán sì provide the statement tán ní Ṣẹ́gun kọ, kán provide ẹ̀, bóyá handwriting ẹ̀ ni. Kan ó lóun ò kọ statement, ẹ̀yìn ló kọ statement. Ẹ mú wá kẹ́ẹ̀sì tún fún níwèé kókó nǹkan mi èbó lọ school káwò ó. Wọ́n ṣe ń ba ayé ọmọ ológo jẹ́rìí o. Ẹ tí tàṣírí bá tú wípé ó ń ṣe àìda, ẹ jẹ́ kán gbègbèsẹ́, ẹ mọ́kàn mọ́ yọ wọ́n lẹ́nu sẹ́mọ́ irú àwọn eléyìí báyìí. Ẹ jẹ́ kán náà rèé tọ́ ibi tọ́mọ yìí ti kú òwò, kán fi ẹ̀sùn kán dájọ́ ọkú fọ́n náà wò, kán rí bí ṣe ń rí, kán rí bí ṣe ń rí. Lọ́rọ̀ kan, èmi lérò wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìṣèjọba Mr. Jackson, ẹ ṣe dáadáa o. Bẹ́ẹ̀ náà ní ti Timothy, ẹ ṣe dáadáa o. Bọ́n bá ṣe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kan tètè ṣe, ẹ ń pààyàn, ẹ tètè dájọ́ tiẹ̀ náà. Àwọn tó sì wà nínú àhámọ́ tí wọ́n ṣe nǹkan kan tó fi pamọ́ bẹ́ẹ̀, mo tún wá fẹ́ fi lè dúpẹ́ lọ́wọ́ the ogbonge president of the masses, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family. Ìyá wa kan ròyìn bí báwọn àti Chief Justice Nàìjíríà wọ́n ṣe ń lọ káàkiri, tó ń lọ sínú àwọn ẹ̀wọ̀n, tó ń lọ ń wo àwọn tí yóò ṣẹ̀ tán fi pamọ́ bẹ́ẹ̀. Kí ló dé? Ara àwọn nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà dáa dùn ní nìyẹn, aláìṣẹ̀ tó ń fìyà jẹ. A mọ̀ retí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, a mọ̀ retí, ṣùgbọ́n ẹ jẹ́ akẹ́nubò wọn báyìí o, kàn ṣe eré kò dáa o. Wọ́n ti waste time ọmọ yẹn tó ó bá sì jáde, wọ́n láti sanwó ìtanràn fún, kán sì fìyà jẹ àwọn tó tọ́ tán dánrù nǹkan báyìí wò. Ó O àníírí jù báyìí lọ nínú abala tìyẹn ilé táwọn àmọ́ fi kásẹ̀ gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí. Ẹjẹ́ á dé ọ̀dọ̀ ẹni tí ATM ẹ̀ há sínú ATM machine tí wọ́n sì jí gbogbo owó rẹ̀ lọ, tó sì jẹ́ wípé headquarter báǹkì yẹn ló ti fẹ́ lè gbowó. Wọn ní ẹ wá gbọ́ bí wọ́n tún ṣe ń jalè lẹ́nu ATM báyìí o. Má jẹ́ kí wọ́n wọ́ ìwọ̀nba owó tó gbójúlé lásìkò ọdún yìí o. Arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ọlátúndé Gabriel ló lọ sí ìdí ATM machine ní UBA ní headquarter wọn ní Marina lẹ́kọ̀ọ́ láti lọ withdraw owó lọ́jọ́ Sátidé on the 7 nú oṣù yìí. Ṣùgbọ́n bí ó ṣe ń gbìyànjú láti gba owó ní ATM machine, wọ́n gbé káàdì rẹ̀ mì, ó fomi lò ó, ó gbé hánu kálọ́ bíi kàlùkàlù. Òun sì pé àkíyèsí ọ̀kan lára àwọn security, àwọn gáàdì tí ń sọ bẹ́ẹ̀. Ó ló sọ fóun pé kí òun padà wá lodge complain ní ọjọ́ Monday lọ́ndì 9. Sunday ló là láàrin lòun bá kúrò ń bẹ́ẹ̀. Àṣìṣe alákọ̀ọ́kọ́ tí Ọlátúndé ṣe lọ́dọ̀ tèmi nìyẹn. Kò bá tiẹ̀ dẹjú díẹ̀, kò dúró bóyá ATM yẹn máa pọ̀, bóyá machine yẹn máa pọ̀ ATM ẹ̀ padà, tàbí kó dúró kí customer míì gbìyànjú láti lò ó kó tó kú òun bẹ́ẹ̀, tàbí kó tiẹ̀ lọ lúgọ sápá abìkan kó mọ̀ wò bóyá nǹkan kan ṣẹlẹ̀. Ìwọ náà wá sáré kú òun bẹ́ẹ̀. Ó ní lọ́rọ̀ kan, ó ní òun ti rìn jìnnà, òun ti fẹ́ẹ̀ délé, lòun bá ń rí tí debit alert tó ń worí fóònù òun pé àá, gbogbo owó òun náà ti yọ. Èlò lòun níbẹ̀? 81,000 tó ń níbẹ̀, gbogbo ẹ̀ náà ti yọ. Òun bá tún dúró de ọjọ́ Monday. Mo ní èèyàn Monday ló tún dúró de nígbà tó ti yọ owó rẹ̀. Lòun bá gba UBA headquarters lọ láti rè lodge complain, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun, wọ́n ní òun lòún gba owó náà fúnra òun, àti wípé kò sí ẹni tó lè gba owó láì jẹ́ wípé wọ́n mọ PIN òun, pé òun lòún tì bọ̀, òun lòún tẹ PIN. Ẹ sì mọ̀ pé àwọn míì wà tó jẹ́ wípé ó ti lọ tán tí ATM yẹn á pọ̀ owó yẹn jáde, á tún pọ̀ PIN. Àìmọye ńgbà yẹn tí kìíní ẹ̀ṣẹ̀ jáde, ojú àwọn èèyàn rí tó ó máa ń gbé mi kálukálú ni. Ìmí kan tó dá owó rẹ padà, ó lè lo ọ̀sẹ̀ 2 tó bá ti ẹ̀rí káàdì rẹ gbà padà. Ìmí ọmọ fill fọ́ọ̀mù fill fọ́ọ̀mù ni tó mọ̀ bọ́ jiyàn pé àní kò debit rẹ tó lò ti debit rẹ. Ṣùgbọ́n nígbà tí Ọlátúndé ń sọ̀rọ̀ tànútànú, ó ní òṣìṣẹ́ báǹkì tó ṣiṣẹ́ ìwádìí náà kọ̀ láti sọ bí ATM káàdì òun ṣe jáde. Ta ló mú jáde kúrò lẹ́nu machine? Ṣé òṣìṣẹ́ wọn ni ló wá yọ lọ́jọ́ Monday tán tú machine palẹ̀, àbí security guard ló yọ lẹ́yìn ìgbà tó ń kúrò ńbẹ̀, àbẹ̀lómi tó wá lo machine lẹ́yìn òun nígbà tó ń kúrò ńbẹ̀ ló wá lù mú? Ní ara àwọn ìbéèrè tọ́látúndé ń béèrè náà, ìbá ti rọra lúgọ sápá abìkan kó wò ó ṣe lọ, kó tiẹ̀ dúró díẹ̀. Ah, káàdì yẹn, inú ẹ̀ ń gbogbo owó rẹ̀ wà, ó sì ti tẹ PIN sí, ó ti ń ṣe bí ẹni tí ó count. Ṣàdédé ló dúró, ló hang, bí sì ṣe mọ́ hang nù. Fúnra rẹ̀ ló tẹ cancel, ó lè mọ́ cancel gan nígbà mi. Nítorí ẹ̀mí tí ẹ̀ dédìí machine tí ì ṣe ti báǹkì mi, wọ́n wà mọ́ lo GTB, wọ́n wà rí ìgbowó ní Zenith, kò jọ́. Àìmọye káàdì ni wọ́n gbé mi, tó bá sì jáwó ń bẹ̀ báyìí, ọ̀sẹ̀ 2 ọmọ pàrà ni. Nídìí èyí, tó bá tiẹ̀ jẹ́ báǹkì rẹ ló ti gbé mi, báǹkì rẹ ó rọra fílẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n wá yabọ́ yìí lẹ́nu wípé wọ́n níye tó ń tẹ̀ sójú ẹ̀, kì í ṣe gbogbo 81,000 ló ń tẹ̀ sójú ẹ̀, pé ká tiẹ̀ sọ pé bóun ṣe tẹ owó sí pé ó dáa nínú 81,000, òun fẹ́ gba 5,000 jáde o, fún àpẹẹrẹ ni o, kò sọ èyí tó ń fẹ́ gbà o, bóun fẹ́ gba 5,000 jáde, bóun bá kú òun bẹ̀ tán, ṣé bí 5,000 yẹn ló yẹ kí ẹni tó bá, anybody tó bá fẹ́ jí owó òun, ẹnu 5,000 yẹn ló yẹ kó rí kó, tàbí kó ká ní ATM tì jáde. Wọ́n ní bóun lẹni yẹn tún ṣe wá mọ PIN òun débi wípé gbogbo owó yẹn ló wá wọ́. Mo ní ejò lọ́wọ́ nú lóòótọ́, ejò lọ́wọ́ nú. Ó sì ní kinní tó máa ń kọ sẹ́yìn kinní yẹn tó jẹ́ wípé yàtọ̀ sí yẹn wọ́n lè mọ́ lò ó. Tiẹ̀ wá sọ ó níbi tóun ti fura nìyẹn wípé kì í ṣe ìdí ATM náà ti já owó yẹn. Ó ní wọ́n lo káàdì òun. Ṣe mọ̀ pé lẹ́yìn nọ́mbà wọ́n kọ orúkọ ẹ sára káàdì, gbogbo báǹkì wọn ni wọ́n kọ orúkọ, ṣùgbọ́n nọ́mbà gígùn kan wà tó yẹ pé tó o bá ń bá wọn sọ̀rọ̀, àwọn customer care, wọ́n á ní kó o fáwọn ní the last four digits. Nọ́mbà gígùn yẹn ó ní ti ń ṣe. Ìkan náà tún wá wà lẹ́yìn, security number mẹ́ta báyìí ni tó máa ń rọra kó síbi ojú white báyìí lẹ́yìn ìyún. Tó o bá ti ní gbogbo ẹ̀, O lè lọ sórí ẹ̀rọ ayélujára kó lè fi wọ́ owó lórí kínní, kó lè fi wọ́ owó mbẹ̀. Wọ́n ní tí ẹni yẹn ṣe nìyẹn. Túmọ̀ ẹ̀ ní wípé èèyàn kan tó yọ kinní yẹn, ó yẹ kí báǹkì yẹn wá ṣàlàyé fún wípé bó o ni wọ́n ṣe yọ káàdì, torí ẹ̀yin lẹ mú lé lọ́wọ́ padà. Ṣé security, ṣé ATM tí káàdì jáde lẹ́yìn ìgbà tí boy kúrò ńbẹ̀ ni, tí security wá bá yọ tó wá mú lẹ́yìn lọ́wọ́? A jẹ́ wípé security yẹn mọ̀ ń pa. Ṣùgbọ́n tó bá jẹ́ òṣìṣẹ́ yín ló dé lọ́jọ́ Monday tó tú machine kalẹ̀, tí ìṣe pé ATM pọ̀ padà lẹ́yìn ìgbà tí boy yẹn ti lọ, tó wá bá yọ, a jẹ́ wípé òṣìṣẹ́ yín ó mọ̀ sí. Èèyàn tó wá gbowó ńgbà tí Ọlátúndé Gabriel ti kúrò lẹ́nu machine, sóun ni ATM pọ̀ owó yẹn fún, tó mú owó yẹn tó tún pọ̀ káàdì fún? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹni yẹn á mú káàdì àtowó lọ ni, kò ní í dá padà. Ẹ ní lè rí káàdì mú jáde. N tó mú yín provide káàdì fún Gabriel, ẹ provide owó rẹ̀ náà. Bẹ́ẹ̀ bá ti mẹ̀tọ́ ẹ̀, gbogbo àwọn question tí arákùnrin wa ń béèrè rí báyìí làwọn náà ni a wà á fi kó ẹ̀yìn tiwa lọ́gbọ́n ní àfẹ̀mọ́júmọ́ ọdún. Ọdún ló dé tán yìí, tó kànlẹ̀kùn tán yìí, má jẹ́ kán kówó rẹ̀ o. Pàápàá jùlọ ìwọ tó relé láti diaspora tó ló fẹ́ rè sọdún, má jẹ́ kán kó owó rẹ̀ o. A ní rí jù báyìí lọ́wọ́. Ẹ̀rí pé ròyìn tòní kò ju bí àkórí bíi mẹ́ta sí mẹ́rin lọ, ṣùgbọ́n ó kún sọ́sọ́. Báyẹ̀ báyẹ̀ bá pín kó kálíkó kákó. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, arọ́gbọ́n kọ́ ń bẹ̀ gan-an ni lórí àwọn tó kú, lórí àwọn tó kú. Kọ́lọ́njọ́ kó bá wa dùn àwọn family wọn nú. A sì lérò wípé ibẹ̀ náà ní ọmọ àní rírọ ẹ̀mọ́, torí gbogbo ayé ló lérò wípé lẹ́yìn ìgbà títí Ìbàdàn ti ṣẹlẹ̀ pé irú nǹkan báyìí ò tún ní ṣẹlẹ̀. Kò wá jìnnà síra wọn, ó tún wá jẹ́ ilé ẹ̀sìn láti mẹ́nubà gbogbo àwọn ṣọ́ọ̀ṣì náà. Ṣùgbọ́n nígbà tá a ti wá mọ ohun tó fi sọ báyìí, tí ọ̀gá ọlọ́pàá náà sì ti sọ̀rọ̀ wípé kò nílò kan wá pe àwọn, pé ó lẹ́tọ̀ọ́ o, wọ́n lè wá pe àwọn o, ṣùgbọ́n tán bá wá pe àwọn, wọ́n ní kò sí ní tó yẹ kó dá àwọn ọlọ́pàá náà dúró láti ṣe ẹ̀tọ́, láti ṣiṣẹ́ wọn, pé jurisdiction wọn ni, ó sì yẹ kán máa patrol, kán máa lọ, kán máa bọ̀. Mo ní ẹ tí ì ra àwọn ọlọ́pàá tó yẹ pé àwọn gan ó lọ bẹ̀, àwọn gan fẹ́ rè gbà ní wọn ní mójútó ní tó yẹ kán ṣe, wọ́n fẹ́ rè gbé ráìsì. Àbí kankan la rí lọ́jọ́ sí tí táǹkà epo tó ṣubú, ọlọ́pàá náà tún rè ń kó kẹ́ẹ̀gì tó yẹ kán lé àwọn tibẹ̀ kúrò nítorí ewu, òun náà rè kó kẹ́ẹ̀gì ń gbọ́n epo. Wọ́n sì gbé ọkọ̀ ọlọ́pàá síbẹ̀ náà fi ń gbọ́n epo. Èèyàn kan sì ń ṣe kámẹ́rà wọn. Bí kámẹ́rà yẹn bá rè é páàkì nǹkan kan tí iná sọ ń bẹ̀ nǹkan, ẹ bá mọ̀ páwọn ọlọ́pàá yìí náà, bóyá torí páwọn náà wọ́n ń fìyà jẹ wọ́n ni, owó oṣù wọn ò tó nǹkan kan náà sì ń rànjú, torí bọ́lọ́pàá bá wà ń bẹ̀ yẹn, ọlọ́pàá gan ó rè yóò rè kíw bí ó ṣe rí gbà. Ẹ mọ̀ tán mọ́ ń ṣe ń lé epo ni, tépo tí ọ̀wọ́n gógó epo bá wọn, ẹ mọ̀ táwọn ọlọ́pàá mọ́ ń ṣe ni. Àwọn ọlọ́pàá tán rán wá pé kán wá ṣe kíní epo, wọ́n gan náà mọ̀ tún ṣe bí ó ṣe dàrú. Nítorí ẹ̀, Nàìjíríà ti wọ one chance. Mo wá ń rẹ, mo wá ń fi àsìkò rọ ìwọ tó o fẹ́ ṣàánú, má jẹ́ kán fi tiwọn kó bọ́ o. Orúkọ rẹ náà mọ̀ dábì nǹkan bá ṣẹlẹ̀ o. Ibi tán ti fail, wọn ní mẹ́nu bá ibi tán ti fail o. Gọ́ọ̀mẹ̀ntì fail ọmọ Nàìjíríà o. Torí ẹ̀, gbogbo àtúbọ̀tán tẹ́ ń rí, táwọn èèyàn wá sórí ẹ̀rọ ayélujára wá ṣépè, táwọn èèyàn wá sórí ẹ̀rọ ayélujára wá sọ tẹnu wọn, criticism ló yẹ kó jẹ́, ṣùgbọ́n criticism ti dèpè. Tá a wá ní káríbáwí ká níjọba ṣẹ̀tọ́ níbi tí òfin ti múlẹ̀, àti kìlọ̀ fúnjọba. Wọ́n wá fẹ́ mọ́ fagídí ṣe é, wọn náà fẹ́ mọ́ tagídí bọlẹ̀, agídí ò sì ràn mọ́, torí bó bá ṣe ń sọ pé káwọn youth mọ́ jáde, ọ̀pọ̀lọpọ̀ youth ti ròpin. Irú ẹ̀ ní gbogbo àwọn tẹ́ ń rí tẹ́kàn rárá ń fẹ̀gbẹ́ tì pé wọ́n fẹ́ rè gbóúnjẹ tó ń kú yìí. Ẹlòmíì ti kú sára, ẹni tí ó pa ní wá, ẹni tí ó pa ní wá. Ọlọ́pàá ó sì kó èèyàn tí ó pọ̀, nítorí ẹni tẹ́bi bá ń pa yóò fìbínú sọ̀rọ̀. Bó ṣe last data rẹ̀ MTN ń jó lọ yìí ló ní ó fi sọ kó sàsọ tinú ẹ̀ kọ́kàn ẹ̀ fúyẹ́. Ń ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nìyẹn tó ti ẹ̀rántí pé òfin kan ń mú kéèyàn ṣépè. Tá a bá bẹran wí, Ká bẹ̀ràn wí. A ní rí jù báyìí lọ nínú ìròyìn ọlọ́mọ ìlú tòní, ìròyìn ọlọ́mọ orílẹ̀-èdè. Ẹ ṣeun, mo dúpẹ́ o tá a tún jọ ṣe ìpàdé tòní. Àfìrè pàdé lọ́la láṣẹ Ọlọ́run. Báyìí ẹ bá yọ bá pín kókálé kókákó ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé. Èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkù, ibà lọ tààràtààrà. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Èmi náà ní ibà gbáǹkọ́gbì, ibà ọkọ̀ arúgbó. Èmi ní ibà ọ̀pápá ẹ ti ń ṣe ọkọ̀ òpeke. Ẹ tún lè pè mí ní ibà rìn gìnìgìnì tí kú mi á tí kú yù. Ẹ mo láìkí bẹ́ẹ̀ ṣe rìn mí gànìgànì pẹ̀lú àwọn comment yín. Ẹ tún wá lè pè mí ní ibà múlùdùn, ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀, ibà panilẹ́rìn. Ìbànújẹ́ òní dàpọ̀ máyọ̀ wá nú ọdún tuntun tá a fẹ́ ṣe yìí o. Èmi náà ní ibà kéde Yorùbá Nation káfàtà. Ire lójú owó rí o, ire káfìtì. Á pàdé lọ́la, ó dìgbà kan náà. But remember, I love you. Ẹ má gbàgbé assignment wa o.